Ká máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́tí láǹfààní láti máa gbọ́ wa. Eléyìí ni iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, QH Radio, Accra lawa ní orílẹ̀-èdè Ghana. Quadri Hamzat òun ló kọ mi. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé tẹ́ ti ń gbọ́ wa. Ẹ kúkú mọ̀ pé tá a bá ní ká wò ó, àmọ́ pé orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé náà lẹ́ ti ń gbọ́ wa. Ṣùgbọ́n kinní kan ń bẹ tí mo máa béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa lórí ètò yìí. Nǹkan kan ń bẹ tí mo máa fẹ́ kẹ́ ẹ ṣe fún mi. Alákọ̀ọ́kọ́ ń bẹ ni wípé orí Facebook page wa, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ followers wa, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe wá follow wa lórí Facebook yẹn tẹ́ ẹ wà ń bẹ̀, bẹ́ẹ̀ náà la ṣe fẹ́ kẹ́ ẹ lọ follow Instagram page wa, so that anytime tá a bá ti upload, torí gbà míì wà tó jẹ́ pé a kì í upload sí orí Facebook bíbáyìí, tó jẹ́ pé orí Instagram la máa fi program wa sí. Ìdí nìyẹn tá a fi ń tẹnu mọ́ pé gbogbo ẹ̀yin fans wa tẹ̀ ń wò wá, tẹ̀ ẹ̀ dẹ̀ ń gbọ́ wa through Facebook tàbí TikTok, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí náà, ẹ lọ bá mi follow Instagram account wa, Quadri Hamzat ni. Background rédíò wa yìí, òun náà ló dẹ̀ wà ń bẹ̀. Ẹ rí tí mo wọ aṣọ chocolate kan nínú fọ́tò tó wà ń bẹ̀, background rédíò yìí náà ló wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ti follow wa ní Facebook, tẹ́ ti follow wa ní TikTok, ẹ lọ máa bá mi follow Instagram page wa báyìí báyìí báyìí, torí irúfẹ́ ìgbà míì tó bá jẹ́ pé àwa sórí Facebook, tó jẹ́ pé bóyá orí Instagram òun la máa upload sí. Ìkànnì yẹn. Ẹ̀ẹ̀kejì ń bẹ̀, òun ni pé mo fẹ́ jẹ́ iṣẹ́ iléeṣẹ́ kan fún yín kó tó di pé mo lọ sí orí ètò nǹkan tá a gbé wá gangan. Iléeṣẹ́ tí mò ń sọ yìí, OEA Herbs òun lórúkọ iléeṣẹ́ wọn. Ṣe rí iléeṣẹ́ tí mò ń sọ yìí, àwọn nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀ òun ni pé wọ́n máa ń ta àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ pé ó ń ṣe ara lóore, àwọn oògùn tó jẹ́ pé ẹ lè lò fún nǹkan tó bá jẹ mọ́ bíi àìsàn tàbí àrùn. Ó lè jẹ́ inú egungun àbí ojú àbí anything tó wà nínú ara yín, àbí diabetes, ìtọ̀ ṣúgà, tàbí gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn nínú ara yín. Iléeṣẹ́ OEA, ṣẹ́rí head office wọn bẹ níjẹ̀bú Òde, wọ́n ní branch ní Spain, wọ́n dẹ̀ ní branch kan ní England, but all over the world, gbogbo bí tẹ́ bá ń gbé, ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n, kẹ́ẹ̀kan ṣàlàyé irú problem tẹ́ bá ń face fún wọn. Ojú ẹsẹ̀ òun náà dẹ̀ máa fún yín ní oògùn eléyìí tẹ́ máa lò sí. Ó tán. Ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà wọn. Àlàáfíà yín, Ọlọ́run jẹ́ kí nǹkan kan ṣe o. Ẹ jẹ́ n fún yín ní nọ́mbà wọn, ẹ̀yin náà máa pè wọ́n léṣẹ́ OEA, kẹ́ ẹ ṣàlàyé irú nǹkan tẹ́ ẹ bá ń kojú, irú àìsàn tàbí àrùn tó bá ń yọ yín lẹ́nu. Nọ́mbà wọn rèé: +34 603840850, +34 603840850. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. Instagram account wa yẹn, má gbàgbé o, Quadri Hamzat òun náà ni. Ẹ̀ẹ́dẹ̀ ti rí pé background rédíò wa yìí, òun ló wà ń bẹ̀. Ẹ ṣeun. Tó ọ̀rọ̀ tí a gbé wá sórí ètò, oríṣiríṣi ọ̀nà ló pín sí. Ó dẹ̀ jẹ́ pé oríṣiríṣi ọ̀rọ̀ la máa bára wa sọ. Ìyẹn tó jẹ́ pàápàá bí nǹkan kí n sọ pé ìyẹn tó jẹ́ kókó jùlọ ń bẹ̀, tó jẹ́ ilé tó ń kọ èmi lóminú, òun náà ni ibi tí ọ̀rọ̀ olóyè Sunday Igboho àti ọ̀rọ̀ ààrẹ Gani Adams dé dúró. Àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ pé ó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá tó dẹ̀ jẹ́ pé kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Olóyè Sunday Igboho jẹ́ akíkanjú, ẹni tó láyà, ẹni tí kò kì í bẹ̀rù láti risk nǹkan. Ẹ jẹ́ kí n put ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Olóyè Sunday Igboho jẹ́ akíkanjú, ẹni tó láyà, ẹni tí kò kì í bẹ̀rù láti risk nǹkan. Ọmọ òkú ọmọ ayé àti ẹ̀kọ́kọ́ kì í yẹ pé owó ọmọ náà, olóyè Sunday Igboho máa tẹ́rí sí i. Now, a mọ̀ pé gbogbo àgbáyé náà ti fojú rí látàyè Ìgàngán tó fi dórí gbogbo àwọn igbó Old Ọ̀yọ́ National Park tí wọ́n lọ yẹn. Olóyè Sunday Igboho kì í bẹ̀rù tó bá ń ṣe nǹkan, ó máa ń take risk yẹn. Now, ààrẹ Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n believe nínú pé tíjọba ò bá sọ pé kó lọ, àwọn ò ní dìde. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ibi tí mo fẹ́ forí ọ̀rọ̀ àwọn méjèèjì sọ o. Ààrẹ Gani Adams, akíkanjú ni wọ́n, alágbára ni wọ́n, but àwọn believe nínú pé àwọn ò ní lè dìde lọ. Ṣé ẹ̀ mọ̀ pa àsọ̀rọ̀ tó lè Sunday Igboho pé irú èèyàn táwọn jẹ́ ni pé tán bá ti rí pé nǹkan kan wà tó ti ń go wrong níbì kan, Àbí wọ́n rí pé nǹkan kan ń lọ tí wọ́n dẹ̀ rí pé ìyànjẹ lélẹ́yìí, àbí wọ́n fẹ́ máa pa àwọn èèyàn wa lélẹ́yìí, tán bá ti pariwo pé ìjọba, tíjọba ò bá ti dáhùn, Ìgbòho máa tẹ́rí sí fúnra rẹ̀. At least tó bá tẹ́rí sí, tó lọ tó bọ̀, bó ṣe pé out of nǹkan bíi 20 tá à ń retí, ó lè jẹ́ pé méjì nínú nǹkan yẹn á ti bá wa mú bọ̀. Tán bá tiẹ̀ wá túlẹ̀ pé kó lọ jàjà yẹn, ó máa ja ogun yẹn ní àjàyè. But Ààrẹ Gani Adams, àwọn claim wípé àwọn ti ń dì pẹ̀lú àwọn gọ́ọ̀mẹ̀ntì tipẹ́. Àwọn jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé àwọn gbàgbọ́ nínú péjọba amúnimóògùn ni. Ààrẹ Gani Adams gbàgbọ́ wípé àwọn ò lè dìde lọ síbi kankan táwọn ò bá rí kí federal government kan fún àwọn náà approval. Tí ò bá tiẹ̀ wá jẹ́ federal government, wọ́n jẹ́ kó yé gbogbo ayé wípé state government gbọ́dọ̀ fáwọn ní approval. Táwọn ò bá rí approval, wọn làwọn ò ní dìde. A ti gbọ́rọ̀ ẹnì kínní, a ti gbọ́ ti ẹnì kejì. A mọ̀ pé àwọn méjèèjì náà ní akíkanjú, àwọn méjèèjì náà ní alágbára, but ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi gbogbo ara fẹ́ nífẹ̀ẹ́ sí Sunday Igboho nítorí pé òun ò ní dúró de ìjọba. Òun gan ò tiẹ̀ máì kíjọba gan tiẹ̀ mú òun gangan. Ìgbòho ò máì pé ibi tóun bá ti ń jà fáwọn èèyàn òun lọ, ìjọba ò bá tiẹ̀ wá mú àwọn pé àwọn fẹ́ mú òun gangan fúnra ra òun, látàrí pé ìjọba máa ń take àwọn látàrí pé Ìgbòho máa ń take àwọn risk kan, látàrí pé Ìgbòho kò kí ń rò pé tíjọba ò bá fún un ní àṣẹ, òun ò ní kúrò nílé. Ṣé ẹ mọ̀ pé ààrẹ Gani Adams tán náà sọ pé ìjọba gbọ́dọ̀ fún àwọn láṣẹ? Alágbára làwọn náà o, wọ́n dẹ̀ láwọn ọmọ ogun tó pọ̀ o, but àwọn jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé ìjọba ti mú àwọn rí. Ìyẹn ló jẹ́ káwọn mọ̀ pé ìjọba amúnimóògùn ni wọ́n. Now, látàrí jíjókòó àti dídúró tí ààrẹ Gani Adams tí wọ́n máa ń dúró wípé àwọn gbọ́dọ̀ rí directive látọ̀dọ̀ federal government tàbí state káwọn tó lè gbéra láti ṣe anything, ó fẹ́ fa nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò fi like wọn. Ẹni tó bá understand wọn, ó máa like wọn o. Bẹ́ẹ̀ ṣe é mọ̀ pé àwọn èèyàn tó wà láyé, tó bá ti wo ipa tàbí bí ọ̀rọ̀ insecurity ṣe ń rí nínú ìlú, àwọn believe pé tó bá ti jálágbára, onítọ̀hún ò gbọ́dọ̀ dúró. Ẹni pé olóyè Sunday Igboho, táwọn bá ti gbọ́ he, àwọn ń lọ bẹ́ẹ̀ tí wọ́n nìyẹn. Wọn bá tiẹ̀ wá ṣetán kíjọba arrest àwọn gangan fúnra ra wọn, wọn á rò pé wẹ̀, àwọn á mọ̀ pé ìjà mẹ̀kúnnù làwọn gbé. Ibẹ̀ yẹn wá kọ́ ni mò ń lọ. Ibi tí mò ń lọ gangan ni wípé nígbà tí olóyè Sunday Igboho ń jáde láti jẹ́ pé gbogbo ibi tí àwọn Fúlàní, àwọn bandit bá ti wà, olóyè Sunday Igboho jẹ́ ká mọ̀ pé àwọn máa débẹ̀, àwọn ó dẹ̀ máa gba àwọn èèyàn sílẹ̀, táwọn ó dẹ̀ máa mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ajínigbé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn state lárí pé ìrú ẹkùn tí olóyè Sunday Igboho dálẹ̀, wọ́n ti ń arrest ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ Fúlàní, àwọn bandit, ajínigbé yìí. Látàrí pé olóyè Sunday Igboho máa ń lọ, tó máa ń lọ káàkiri, ìyẹn ṣokùnfà nǹkan tá a fi rí àwọn ọmọ ẹgbẹ́ OPC bíi mélòó kan tí wọ́n jáde síta, tí wọ́n dẹ̀ ń sọ fáwọn èèyàn pé lápá ọ̀dọ̀ tàwọn o, tí Sunday Igboho bá ti ń jáde wọ àwọn inú igbó bẹ́ẹ̀ yẹn tó ń lọ káàkiri, wọ́n láwọn believe wípé Sunday Igboho kàn ń ṣe drama lásán lójú tàwọn ni. Pẹ̀lúpẹ̀lú pé bí Sunday Igboho ṣe ń jáde, tó dẹ̀ jẹ́ wípé bó ṣe ń lọ káàkiri, bó ṣe ń jáde, tó dẹ̀ tó ń ṣe fídíò, síbẹ̀síbẹ̀ àwọn tó jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ OPC kan, wọ́n ní àwọn á máa jáde wá sórí social media, àwọn á dẹ̀ máa tú àṣírí gbogbo nǹkan tí Sunday Igboho bá lóun ti ń ṣe. Wọ́n jẹ́ ká mọ̀ gan débi pé gbogbo nǹkan tó bá ti ń sọ fún yín, á máa wá tú àṣírí ẹ̀ fún yín pé irọ́ ló ń pa. For the fact pé ó tiẹ̀ tó ń ṣe fídíò tí gbogbo àgbáyé náà rí pé ó ti wọnú igbó báyìí, ó ti lo drone báyìí, ó ti lọ sádùúgbò báyìí. Àwọn ọmọ ẹgbẹ́ OPC kan wọ́n ń jáde tí wọ́n sọ pé Sunday Igboho làwọn máa focus látàrí pé àwọn fẹ́ máa já iṣẹ́. Ìbéèrè táwa fẹ́ béèrè ń bẹ̀ òun ni wípé nígbà tí nǹkan yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀, olóyè Sunday Igboho, àwọn tí ń sọ fún gbogbo àwọn tó jẹ́ àwọn tiwọn náà lórí social media, wọ́n ti ń sọ fún gbogbo àwọn blogger tiwọn náà pé ẹ ṣe sùúrù o, ẹ má bo èbú o, ẹ ṣe sùúrù o, ẹ má bo èbú o. Àmọ́ nsìn ọ̀rọ̀ àwọn méjèèjì wá fẹ́ dàbí pé tó o bá ti sún mi kan ògiri, èmi náà yí ojú padà sí ẹ. Ó ti wá di nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn blogger látọ̀dọ̀ olóyè Sunday Igboho Tí àwọn náà ti ń sọ̀kò ọ̀rọ̀ padà sí ààrẹ Gani Adams. Ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ ẹgbẹ́ OPC tó ń sọ̀rọ̀ náà, olóyè Sunday Igboho náà ń sọ̀rọ̀ sí àwọn tó já wọn ti olóyè Sunday Igboho bloggers náà àtàwọn èèyàn míì tó nífẹ̀ẹ́ wọn, àwọn náà ti ń sọ̀rọ̀ sí ààrẹ Gani Adams. Meanwhile, tá a bá ní parọ́, àwọn OPC tó jáde tí wọ́n sọ pé iṣẹ́ tí Igboho bá ti ń ṣe, àwọn fẹ́ máa bàjẹ́, ọ̀rọ̀ tó bá ti ń sọ, àwọn fẹ́ máa bàjẹ́, àwọn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ kínní yẹn. Ó ti wá di nǹkan tí blogger olóyè Sunday Igboho ó ti ń sọ̀rọ̀ sí ààrẹ Gani Adams, ó ti di nǹkan táwọn OPC tí wọ́n ń sọ̀rọ̀ sí olóyè Sunday Igboho. Ibi tí wọ́n fẹ́ lọ́nbẹ̀ yẹn ni pé tá a bá ní ká bira wa léèrè, ẹ jẹ́ ká jọ jókòó, ká ronú sí i, ká jọ fòye gbé. Ṣé irúfẹ́ kí àwọn OPC máa bú olóyè Sunday Igboho, tàbí kán believe pé àwọn fẹ́ máa tú àṣírí olóyè Sunday Igboho, tó wá lead sí kí àwọn blogger àbáwọn tó nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho náà máa padà bú ààrẹ Gani Adams, ẹ jọ, ṣé èébú àwọn méjèèjì ṣé ní nǹkan tá a nídìí báyìí ṣá? Tí mo fẹ́ béèrè nìyẹn. Ṣé tá a bá ní ká wo ilẹ̀ Yorùbá níbi tá a bá nǹkan dé, ṣé kán méjèèjì máa búra wọn, ṣé yẹn ló máa settle insecurity? Lóòótọ́, apá ọ̀dọ̀ àwọn OPC ló ti bẹ̀rẹ̀. Àwọn náà dúró, Ọlọ́run ló mọ nǹkan tí wọ́n rò débẹ̀ tí wọ́n fi rò wípé pẹ̀lú gbogbo insecurity bó ṣe ń bá àwọn èèyàn jà tó. Mo sọ fún ilé ẹ̀kan pé ààrẹ Gani Adams, ẹ bá ní wọn ṣe alágbára, àsọdùn ni. Alágbára ní ààrẹ Gani Adams, akíkanjú gidi dẹni pẹ̀lú. Ṣùgbọ́n reason tó fi jẹ́ pé tíjọba ọba tí ì sọ pé káwọn ò lọ, àwọn ò ní kúrò nínú ilé wọn, ìtàwọn èèyàn máa ń bú wọn sí, tá máa ń bínú sí wọn sí òjò yẹn lọ. Wọn làwọn believe pé tí nǹkan bá ń ṣẹlẹ̀, ààrẹ, ẹ̀yin tí ẹ gba àwọn èèyàn yín sílẹ̀ náà, kẹ́ ẹ wá rí kíjọba wọn máa pariwo yín, tẹ́ ẹ bá ní rí gbogbo àgbáyé kán tẹ̀lé yín. Bọ̀tì ààrẹ ní àwọn mọ òfin níta wọn, wọn ní táwọn ò bá dé rí pé ìjọba àpapọ̀ àbí ti ìpínlẹ̀ bá sọ pé lọ, àwọn ò ní lọ. Bọ̀tọ̀ olóyè Sunday Igboho kì í dúró de tiwọn. Tán bá ti gbọ́ pé olè kan ti wọ ibì kan, àbọ̀ ti ń pa èèyàn kan níbì kan, olóyè Sunday Igboho wá gbéra tiwọn, àwọn á bẹ̀rẹ̀ sí ní lọ síbẹ̀. Mo believe iṣẹ́ oníkálukú ó yàtọ̀ síra wọn. Ṣé kí àwọn ọmọ ẹ̀yìn ààrẹ Gani Adams kan wá máa sọ̀rọ̀ sí olóyè Sunday Igboho, àbí kí bí àwọn tó olóyè Sunday Igboho náà ṣe ń bú ààrẹ Gani Adams padà? Ìbéèrè ibẹ̀ ni pé ṣé yẹn ni insecurity tó ń dá wa láàmú? Ẹ wá dúró wàhálà tó wà lẹ̀ fún wa tí a ti rí yanjú, tá a dẹ̀ tiẹ̀ tí ì mọ ibi tá a fẹ́ gbé gbà. Ẹ wo ibi tí ọ̀rọ̀ tó ń lọ, ẹ wo ibi tí àwọn nǹkan tó ń bá jáde. Ẹ̀yin aráalé, ibi tá a ní ká gbé ọ̀rọ̀ gbà lénìí, ìkan nínú ẹ̀ nìyẹn o. Ẹni kí mo sọ fún yín pé apá ibi tá a máa kọ́kọ́ yà sí, ó máa yà yín lẹ́nu. Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò. Ẹlẹ́gbọ̀n àgbà, mo kí yín o pé ẹ káàbọ̀. Ẹ jẹ́ ká sáré gbọ́ ìpolówó. Mo ti sọ ibi tá à ń lọ fún yín lórí ètò pé ṣé èébú ló kàn látọ̀dọ̀ àwọn ọmọ ẹgbẹ́ OPC kan máa bú olóyè Sunday Igboho, tó ti fa sábàbí nǹkan táwọn ọmọ ẹ̀yìn olóyè Sunday Igboho náà ti fi ń bú Gani Adams? Ṣé ká máa yẹpẹrẹ ara wa, ṣé yẹn ló máa takù insecurity fún wa? Ẹ jẹ́ àjọ ronú sí o. Mo padà bọ̀, ẹ jẹ́ àgbọ̀ polówó.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù 10 ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má.
Má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà, nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Apá ibi tá à ń lọ, ẹ jẹ́ kí n tó repeat ẹ̀ fẹ́yìn tó bá jẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ wọlé sórí ìlà. Alájàbùnmi àti grandma àwọn boys, akíyìn pẹ̀ káàbọ̀. Ibi tí a sọ pé à ń lọ lórí ètò, ibi tá à ń lọ lórí ètò, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ bá wa gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa o. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa jákèjádò àgbáńlá ayé. Iléeṣẹ́ QH Radio, Accra la wà ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀lẹ̀ tí ń gbọ́ wa. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ má gbàgbé láti máa bá wa share program yìí káàkiri, torí irúfẹ́ àwọn ọ̀rọ̀ tá a fẹ́ gbé yẹ̀wò, mo sọ fún yín pé apá kan bẹ̀, ọ̀rọ̀ olóyè Sunday Igboho àti ààrẹ Gani Adams. Ẹ̀ẹ̀kejì ní àwọn ọlọ́pàá kò sáàyè, Operation Kò Sáàyè, tí ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn tí wọ́n jọ pa ọwọ́ pọ̀, tí wọ́n jọ dá sílẹ̀. Ẹ̀yin aráalé, ẹ share program yìí dáadáa dáadáa, ẹ share ẹ̀ dáadáa. Ọ̀rọ̀ tó ń lọ ní láti QH Radio ní Accra lórílẹ̀‐èdè Ghana pẹ̀lú Quadri Hamzat. Now, bẹ́ẹ̀ bá ṣe wá ń share program yẹn, ẹ má gbàgbé wípé bẹ́ẹ̀ ṣe follow Facebook wa, tẹ́ follow YouTube wa, tẹ́ follow TikTok wa, ẹ jọ, ẹ lọ máa bá wa follow Instagram page wa náà báyìí báyìí, torí irúfẹ́ àsìkò míì wà tó jẹ́ pé a lè má upload sórí Facebook, tó jẹ́ pé orí Instagram la máa upload sí. So nítorí náà, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi báyìí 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 lórí Facebook, ẹ lọ máa bá wa follow Instagram page wa náà báyìí báyìí, so that ẹ fi ní máa miss àwọn information eléyìí tó bá ń jáde láti lè ṣe wa. Bó ṣe rí nìyẹn. Ẹ follow Instagram page wa, Quadri Hamzat náà ní orúkọ tó wà ń bẹ̀ nìyẹn. Background rédíò wa yìí, ẹ ti rí òun náà ló wà ń bẹ̀, ẹ ti rí background QH Radio.
Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí n tún àlàyé yẹn ṣe lẹ́ẹ̀kan sí kó lè bàa yé yín. Mo ní wípé àwọn akíkanjú méjì kan ń bẹ nílẹ̀ Yorùbá tó jẹ́ pé àwọn èèyàn ń wò gẹ́gẹ́ bí alágbára. Ọ̀nà tí oníkálukú wọn fi ń operate ó yàtọ̀ síra wọn. Kí n tó ṣàlàyé ẹ̀kúnrẹ́rẹ́ nípa ẹ̀, ẹ má gbàgbé ọ̀rọ̀ tí mo sọ fún yín. Mo ní tá a bá rí ẹnikẹ́ni tó ní àìsàn kan tàbí àrùn kan tó ń yọ lẹ́nu, anything tó bá ti jẹ mọ́ àìsàn tàbí àrùn, ó lè jẹ́ ojú, ó lè jẹ́ inú egungun, ó lè jẹ́ ìtọ̀ ṣúgà, ó lè jẹ́ gbogbo nǹkan tó bá ti ń ṣe yín tó dàbí àìsàn tàbí àrùn, mo fẹ́ júwe iléeṣẹ́ kan fún yín tó jẹ́ pé tẹ́ ẹ bá pè wọ́n, ojú ẹsẹ̀ ni wọ́n máa fún yín ní product wọn tẹ́ ẹ máa lò tó dẹ̀ máa bá yín yọ àìsàn tàbí àrùn yẹn kúrò. Iléeṣẹ́ OEA, wọ́n mọ̀ nípa tewétegbò, oògùn ìbílẹ̀ ni wọ́n ń ṣe, ọ̀dọ́ wọn ti modernize sí ti ìgbàlódé. Tẹ́ bá ti pè wọ́n níléeṣẹ́ OEA, ẹ ṣàlàyé irú àìsàn tàbí àrùn eléyìí tẹ́ bá ń face, ẹ ṣàlàyé fún wọn. Ojú ẹsẹ̀ ni wọ́n máa fún yín ní oògùn eléyìí tẹ́ máa lò sí. Wọn á ní ẹgbà kí ló ṣe yín? Tẹ́ bá ti ní irú àìsàn báyìí ni tàbí irú àrùn báyìí ni àbí nǹkan báyìí ló ń ṣe mí nínú egungun àbí ní ojú àbí ní ara tàbí gbogbo tó bá ti dàbí àìsàn tàbí àrùn, ẹ pè wọ́n níléeṣẹ́ OEA. Ẹ jẹ́ fún yín ní nọ́mbà yẹn tó jẹ́ aláṣẹ àtolùdarí. Wọ́n ní branch kan ní Spain, wọ́n ní kan ní United Kingdom, but head office wọ́n ń bẹ ní Ìjẹ̀bú Òde. Àmọ́ nọ́mbà tí mo fẹ́ fún yín, nọ́mbà tó wà lọ́wọ́ ẹni tó ní iléeṣẹ́ gangan tó jẹ́ pé anytime tẹ́ bá pè wọ́n, àwọn náà máa gbé: +34 603 840 850. Ẹ pè wọ́n kẹ́ ẹ sọ́rọ̀ àìsàn tàbí àrùn tó bá ń yọ yín lẹ́nu, wọ́n á fún yín ní product wọn tẹ́ máa lò sí. +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ̀yin aráalé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, mo láwọn akíkanjú méjì kan bẹ̀, Olóyè Sunday Igboho àti Ààrẹ Gani Adams. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ OPC, àwọn máa ń rí Olóyè Sunday Igboho bí ẹni tí ò jẹ́ nǹkan kan, but ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà nílẹ̀ Yorùbá, wọ́n mọ̀ wípé Ìgbòho Òòṣà kò ń ṣe ẹni tó kéré nínú ayé. Ààrẹ Gani Adams, alágbára ni wọ́n fún ìgbà pípẹ́. A mọ àwọn ìjà pẹ̀lú àwọn iṣẹ́ takuntakun tí wọ́n ti ṣe nínú OPC látọdún tó ti pẹ́. Now, ọ̀pọ̀lọpọ̀ èèyàn rí Ààrẹ Gani Adams gẹ́gẹ́ bíi pé alágbára ni wọ́n tí ò dẹ̀ rújú, but nǹkan kan bẹ tí àwọn máa ń ṣe, tàbí kí n sọ pé ọ̀nà kan wà táwọn máa ń gbà láti operate. Ọ̀nà tó fi máa operate náà ni pé tí àwọn bá gbọ́ pé wàhálà ń ṣẹlẹ̀ níbì kan, Ààrẹ Gani Adams, àwọn ò believe nínú pé kí àwọn dìde lọ láì ṣe pé ìjọba sọ pé káwọn ò lọ. Ààrẹ Gani Adams believe pé tí wọ́n bá ń pààyàn níbì kan tàbí tí wàhálà bá ń ṣẹlẹ̀ níbì kan, táwọn èèyàn ń sunkún, tí wọ́n ń pariwo hey, ìgbàgbọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ìyẹn Ààrẹ Gani Adams, ni pé ìjọba àpapọ̀ ní láti pe àwọn tàbí kí ìjọba ìpínlẹ̀ kó pe àwọn pé káwọn ṣi ogun lọ síbẹ̀. Wọ́n sọ débi pé àwọn ti kọ lẹ́tà láìmọye ìgbà síjọba àpapọ̀ àti tìpínlẹ̀ pé kán gbé kínní ìfáwọn káwọn kojú àwọn apààyàn yìí. Wọ́n ní ṣùgbọ́n àwọn ò rí response. Ẹ wá já padà sọ́dọ̀ Olóyè Sunday Igboho tó jẹ́ ẹnì kejì. Olóyè Sunday Igboho jẹ́ ẹni tó jẹ́ pé tó bá ń sọ̀rọ̀ lórí social media àbí tó bá ń sọ̀rọ̀ nínú ilé rẹ̀, ẹ fẹ́ sọ pé bóyá àsọdùn òun ni nǹkan tó lóyè Sunday Igboho máa ń sọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá súnmọ́ dáadáa tàbẹ́ tó bá tẹ́tí dáadáa sí ọ̀rọ̀ Olóyè Sunday Igboho, ẹ mọ̀ pé bó ṣe ń sọ tẹ́ ń rò pé àsọdùn nìyẹn, tí àsìkò àti lọ sójú ogun láti lọ kojú àwọn Fúlàní bá dé, bẹ́ẹ̀ náà ni yóò ṣe lọ. Kò ní kò ń ṣe tó máa ń sá padà pé òkè, ẹ̀yin ọmọọṣẹ́, ẹ̀yin nìkan ẹ lọ, ẹ jẹ́ kí mi padà. Ààrẹ Gani Adams believe pé gbogbo wàhálà torí kó ṣẹlẹ̀ bó ṣe rí kó ṣẹlẹ̀ tó, ìjọba àpapọ̀ gbọ́dọ̀ pe àwọn tàbí ìjọba ìpínlẹ̀. Wọ́n láwọn believe pé ẹni tíjọba ò bá pè tó bá lọ, ntójú ẹ̀ bá rí kó máa ràn. Ìdí táwọn fi ń dìde tiwọn nìyẹn. Ṣùgbọ́n Olóyè Sunday Igboho, àwọn ní ìtara débi wípé ìjọba pè wọ́n, ìjọba ò pè wọ́n, Olóyè Sunday Igboho á ti gbéra, òun á ti lọ síbẹ̀, á ti lọ fèsì whatever tó bá fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀. Kódà gan lọ́pọ̀lọpọ̀ ìgbà, kò tiẹ̀ wá kọ́ kóun ti lọ fèsì ẹ̀ tán, kán tiẹ̀ padà wá sọ kínní yẹn gan, kán dà lé olóyè gangan lórí. Àwọn méjèèjì alágbára ni wọ́n. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo mọ̀ pé àwọn ọmọ ẹgbẹ́ OPC kan wà táwọn á máa sọ pé rárá, ẹ má pè Sunday Igboho lálágbára níbi táwọn bá wà.
Ẹ má jà parọ́ tanra wa, alágbára òun ni Sunday Igboho, akíkanjú èèyàn náà dẹ̀ ni. Ni mo fi sọ fún yín pé ààrẹ Gani Adams, alágbára ni wọ́n, akíkanjú dẹ̀ ni wọ́n. Ọ̀nà tó ń kálukú gbà operate ló yàtọ̀. Ẹnìkan wà, òun súnmọ́ àwọn mẹ̀kúnnù dáadáa. Ẹ wo Olóyè Sunday Igboho, wọ́n fẹ́ dàbí ọ̀rẹ́ aráàlú. Kò dẹ̀ sí nǹkan tó sọ wọ́n di ọ̀rẹ́ aráàlú náà kọjá pé tí wàhálà bá ti ṣẹlẹ̀ níbì kan, Olóyè Sunday Igboho, tó bá ti pe ìjọba lẹ́ẹ̀kínní, tán pe ìjọba lẹ́ẹ̀kejì, tán rí pé ìjọba ò dáhùn, Olóyè Sunday Igboho á gbéra, òun á máa lọ síbẹ̀ ní tiẹ̀ ni. But ààrẹ Gani Adams, àwọn jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé àwọn mọ òfin níta wọn, pé àwọn ò ní lè kúrò, whatever torí kó wá pùn, àwọn ò ní lè kúrò until tíjọba òkè àbí tìsàlẹ̀ bá pè wọ́n. Lóòótọ́, a lè máa sọ fáwọn ìjọba pé tí wàhálà bá ṣẹlẹ̀, kí ló dé tẹ̀ pé ààrẹ Gani Adams, kẹ́ ẹ pè wọ́n pé kán dìde, tó rántí sọ pé tẹ̀ bá pe àwọn, àwọn ò ní dìde. Wọ́n dẹ̀ ní nǹkan tán fi lè jà pẹ̀lú àwọn Fúlàní lọ́wọ́ bọ̀. Wọ́n ní tíjọba bá pé àwọn, àwọn ò ní lè dìde. Àmọ́ Olóyè Sunday Igboho, àwọn tí wọn tán bá ti gbọ́ pé wàhálà kan wà níbì kan, àgàgà kó tiẹ̀ jẹ́ pé ti ń pa àwọn èèyàn, tán bá ti pèjọba lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, tíjọba bá ti dáhùn báyìí, Olóyè Sunday Igboho máa lọ síbẹ̀ ni. Ibi tí mo fẹ́ fàyọ òun ni pé látàrí pé Olóyè Sunday Igboho ti wá ń lọ lọ́tún, wọ́n ti ń lọ sí òsì, wọ́n ti ń lọ attend sí wàhálà ti bí, wọ́n á lọ attend sí wàhálà míì. Ó fa nǹkan táwọn ọmọ ẹgbẹ́ OPC kan fi ń sọ pé tolóyè Sunday Igboho ti fẹ́ máa pọ̀ jù. Mo rá àwọn tí wọ́n sọ pé ṣólóyè Sunday Igboho fẹ́ máa gba oríyìn tó tọ́ sí ààrẹ Gani Adams ni. Meanwhile, ọ̀nà oníkálukú kò jọra wọn, bóníkálukú ṣe operate ó yàtọ̀ síra wọn. Àwọn ọmọ ẹgbẹ́ OPC kan wá jáde, wọ́n dẹ̀ dídì sọ fún gbogbo èèyàn, wọ́n lọ́n fẹ́ wá máa já iṣẹ́ gbogbo ìrìn àjò tó lóye Sunday Igboho bá ti rìn, àwọn fẹ́ wá máa yẹ̀yẹ́ rẹ̀ fáwọn ayé, àwọn dẹ́fẹ̀ wá máa tàn mọ́lẹ̀ rẹ̀ sí fẹ́ yẹ̀yẹ̀ pé irọ́ ni Sunday Igboho ń pa fún yín. Lóòótọ́ tilẹ̀ ń tọ́lọ́hún, àtìgbà tó lóye Sunday Igboho dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní wọgbó lọ, tán ti ń wọgbó, bẹ́ẹ̀ làwọn pípù yìí ni wọ́n ń jáde tí wọ́n dẹ̀ sọ pé ẹ mọ̀dà Sunday Igboho lóhùn, tí ọ̀jẹ̀ ló ń wá o, irọ́ ló ń pa o. Àsìkò kan lóye Sunday Igboho máa ń sọ fáwọn tó bá ń tẹ̀lé wọn pé kán má sọ̀rọ̀. Àmọ́ tó jẹ́ kí ètò tí mò ń ṣe ìwáyé ni pé ọ̀rọ̀ yìí ti wá di pé bí àwọn ọmọ ẹgbẹ́ OPC ṣe ń bú Olóyè Sunday Igboho, ó ti wá fa nǹkan tọ́pọ̀lọpọ̀ àwọn tí Olóyè Sunday Igboho, àwọn náà tó ti ń bú ààrẹ Gani Adams. Ètò dùn mí jù nínú ọ̀rọ̀ yẹn nìyẹn. Ó wá di pé èébú látọ̀dọ̀ Gani Adams sí Sunday Igboho, èébú látọ̀dọ̀ Gani Adams sí Sunday Igboho, ìyẹn la tún wá ń rán báyìí. Ẹ jọ̀ọ́, ṣé èébú yẹn ṣó lè solve insecurity tá à ń face? Lóòótọ́, apá ọ̀dọ̀ àwọn OPC ló ti bẹ̀rẹ̀. Ṣé ẹ mọ̀ pé tí wàhálà bá ṣẹlẹ̀ láàrin ìlú tàbí tí wàhálà bá ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn kan, ṣé ẹ mọ̀ wípé ọ̀dọ̀ ẹnìkan náà ló ti máa bẹ̀rẹ̀, ẹnìkan ló máa ń dájà sílẹ̀? Gbogbo èèyàn láti máa sọ pé apá ọ̀dọ̀ àwọn OPC ló ti bẹ̀rẹ̀, àwọn ni wọ́n ń yẹ̀yẹ́ Olóyè Sunday Igboho, tó fi wá di pé àwọn tí wọ́n náà rò pókè àti dákẹ́ tó, ó ti wá di tó OPC àti ìró ẹkùn ti Sunday Igboho tó ti ń búra wọn. Àwọn tí OPC, àwọn ń bú Sunday Igboho, àwọn tí Sunday Igboho, Gani Adams làwọn ránṣẹ́ sí. Ǹjẹ́ ẹ mọ̀ pé tán méjèèjì bá pàdé ara wọn níbì kan, ẹ mọ̀ gbọ́ pé ìrù ẹkùn àti OPC wọ́n mọ̀ yín ìbọn para wọn? Ẹ jọ, ṣé orí irú àwọn èèyàn tó bá ń ṣerú nǹkan yẹn, sórí wọn pé ṣá? Fúlàní wà nínú igbó, wọ́n ń pa àwọn èèyàn nípakúpa. Á wá di nǹkan tó OPC ó máa wá ìrù ẹkùn kiri, ìrù ẹkùn ó máa wó OPC. Tọ́lú tó bá wà lọ pàdé ara wọn bìkan, wọ́n á bá para máa yìnbọn mọ́ra wọn, wọ́n á máa nara wọn lóògùn. Ẹ jọ, ṣé kíní yẹn mú làákà ìdání? Títì nìyẹn bẹ̀ yẹn, gbogbo èèyàn gbọ́dọ̀ travel, ọkàn wọn ò balẹ̀. Tóníkálukú bá ń travel báyìí, gbogbo verse tó wà nínú Bíbélì ni yóò kà tán. Ẹni tó bá jẹ́ Muslim yóò fẹ́ lè jẹ́ odidi Kùránì síkùn nígbà bá kàkà gbogbo bá kà dáàrin kan. Ká wá gbọ́ pé OPC, ìrú ẹkùn, wọ́n ń búra wọn, èèyàn tó dẹ̀ ń búra wọn, ṣe ń gbé tó bá pàdé ara wọn, dandan ni kíjà ó ṣẹlẹ̀. Tíjà bá wá ṣẹlẹ̀, ṣé ẹ̀yin ni bandit tó yẹ kẹ́ ẹ máa bára yín jà? Ìdí nìyẹn tí mo ṣe sọ pé ọ̀rọ̀ yìí ó ní í ṣe pẹ̀lú kẹ́yìn èèyàn tẹ́ ẹ wá káàkiri àgbáńlá ayé, kẹ́yìn náà ò dá sí i. Ṣé èdì ní ká pẹ̀rú nǹkan bẹ́ẹ̀ yẹn ni àbí báwo? Nígbà tó bá jẹ́ wípé àwọn OPC lásìkò tó yẹ kán máa fi ronú wípé ọ̀nà wo la lè gbà láti fi ṣàánú aráàlú, nígbà tẹ́ kúkú lẹ̀ lágbára tẹ́ lè fi jà. Grandma àfin, ẹ káàbọ̀ sórí ètò mà. Ìgbà tẹ́ lẹ̀ lágbára tẹ́ lè fi jà, Ṣé olóyè Sunday Igboho ló wáyé kó OPC ṣe mọ ráyè láti jẹ́ pé kankan lọ́mọ bú Sunday Igboho? Ṣé Sunday Igboho ní Fúlàní ni? Àbí àwọn ti Sunday Igboho tí wọ́n lọ ń bú Gani Adams? Ṣé Gani Adams ní Fúlàní tó yẹ kán máa bú? Lóòótọ́, tí OPC ò bá bẹ̀rẹ̀, ó possible káwọn ti Sunday Igboho náà mọ́ kán mọ́ retaliate padà. Ẹ jọ, OPC àti ìrú ẹkùn, ẹ lọ ronú sọ̀rọ̀ tá à ń sọ yìí o. Inú gbóngbóná, ojú ọ̀nà ò ṣe é rìn. Àsìkò tó yẹ kẹ́ ẹ rò pé ta ló lè pe àwọn méjèèjì, tó bá dẹ̀ jẹ́ pé ẹ máa wọgbó lọ́tọ̀ọ̀tọ̀ ni, kóníkálukú máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Tẹ́ ẹ bá normally, tó dáa jù ni pé kẹ́ ẹ ṣe ẹyọ kan, kẹ́ ẹ jọ ya wọnú gbó. Kò ń ṣe pé kí OPC wá dẹ tó ń gbé fóònù sójú, òun náà ti di presenter lórí social media nìyẹn, tàbí àwọn blogger tó lóye Sunday Igboho kan gbé fóònù sójú, wọn náà ti di presenter social media nìyẹn. Ṣé nǹkan tá a nídìí lórí ọ̀rọ̀ insecurity nìyẹn? Àbọ̀rọ̀ ni o, tó jẹ́ pé tó bá dénú odò dídì. Kí gbogbo ẹ̀yin ẹ̀ tẹ́ wà lágbàáyé, ẹ̀yin náà sọ̀rọ̀ sí ọ̀rọ̀ yìí o, because nǹkan tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ máa bá àwọn ọmọ ọdún 10 níbẹ̀, òun ni nǹkan tó ń lọ látọ̀dọ̀ OPC sọ́dọ̀ ìrù ẹkùn tàbí látọ̀dọ̀ ìrù ẹkùn sọ́dọ̀ OPC. Nǹkan tí ò ṣe é gbọ́ rárá ni. Tíjọba gan bá rí pé ẹ̀ ń bára yín jà, ṣé ẹ̀mọ̀ kí wọ́n máa rí pé ẹ̀ serious ni? Tó bí yẹn ṣe jẹ́ nìyẹn ní apá abẹ yẹn. Ẹ̀ẹ́kejì ń bẹ̀, mo sọ kinní kan fún yín pé ọlọ́pàá ìpínlẹ̀ Èkó àti ti ìpínlẹ̀ Ògùn, wọ́n jọ dá ọlọ́pàá kò gbèrègbè, àwọn ọlọ́pàá kò gbọ́ranù, ọlọ́pàá tó jẹ́ wípé ẹ̀ńtán bá gbámú, àrà tí wọ́n làwọn máa fi dá onítọ̀hún gan, ó máa héta rẹ̀. Àwọn ọlọ́pàá tá à ń sọ yìí, wọ́n pè ní Operation Kò Sáàyè tàbí Operation Kò Sáyè. Ìyẹn ni pé kò sáyè fún òṣì nípínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn. Àwọn méjèèjì ni wọ́n joint ọwọ́ papọ̀ láti dá operation yẹn sílẹ̀. Ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn, wọ́n ti papà ṣiṣẹ́ wọnú ara wọn. Irú eléyìí tá à ń sọ pé kí irú ẹkùn àti OPC náà máa ṣe nìyẹn. Ọlọ́pàá ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn, àwọn tí wọ́n ti jọ ṣiṣẹ́ papọ̀, wọ́n ti team up. Wọ́n pe operation yẹn ní Operation Kò Sáyè. Kò sáyè fún lè, kò sáyè fún bandit. Ìwọ táwọn bá mú, ìwọ náà máa mọ ibi tára ẹ kù sí. Now, mo wá fẹ́ sọ fún yín ohun tó yẹ kó o mọ̀ nípa ikọ̀ ọlọ́pàá kò gbèrègbè tí wọ́n pè ní Operation Kò Sáyè. Wọ́n ló ti gbéra sọ ní ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn. Ìròyìn náà jáde, ó ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó àti tìpínlẹ̀ Ògùn, wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ikọ̀ ọlọ́pàá kò gbèrègbè tí wọ́n pe orúkọ rẹ̀ ní Operation Kò Sáyè. Iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà, wọ́n ní wọ́n ṣe ìfilọ́lẹ̀ ikọ̀ náà láti kojú àwọn ajínigbé, àwọn agbébọn àtàwọn ọ̀daràn tó ń ṣọṣẹ́ nínú igbó tó wà ní ìpínlẹ̀ méjèèjì. Ẹ imagine, ìpínlẹ̀ tọ̀dọ̀ àwọn méjèèjì ni wọ́n mójútó yẹn. Ìfilọ́lẹ̀ ikọ̀ Operation Kò Sáyè, èyí tí ọ̀gá ọlọ́pàá Nàìjíríà Túnjí Dísù tó pilẹ̀ rẹ̀, ó wáyé ní ilé ẹ̀kọ́ àwọn ọlọ́pàá tó wà ní Ìpẹ́rù ní ìpínlẹ̀ Ògùn. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CP Lánrè Ògúnlọ́wọ̀ àti akẹgbẹ́ rẹ̀ láti ìpínlẹ̀ Èkó CP Fatai Tijani, wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ níbi ìfilọ́lẹ̀ náà. CP Ọ̀jájúní ṣàlàyé níbi ètò náà wípé iṣẹ́ tí ikọ̀ ọlọ́pàá náà tó ti ṣe ṣáájú ìfilọ́lẹ̀ rẹ̀, ó ti ń so èso rere. Ọ̀gá ọlọ́pàá Ògùn sọ pé àwọn ọlọ́pàá ikọ̀ Operation Kò Sáyè, wọ́n ti bẹ́ sí inú igbó lópòpónà ìlú Èkó sí Ìṣàgámù lọ sí Ìjẹ̀bú Òde tó fi dé Ajébándélé tí í ṣe ibodè láàrin ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn. Ọ̀gbẹ́ni Ọ̀jájúní fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ikọ̀ Operation Kò Sáyè, wọ́n ṣekú pa afurasí ajínigbé mẹ́rin nígbà tí wọ́n fọwọ́ òfin mú mẹ́rin míì. Ọ̀gá ọlọ́pàá náà tún sọ pé ọwọ́ ikọ̀ náà tún dóòlà èèyàn márùn-ún lọ́wọ́ ajínigbé nínú igbó Ògèrè lópòpónà Ṣàgámù sí Ìjẹ̀bú Òde. Gẹ́gẹ́ bí ọlọ́pàá bí wọ́n ṣe ṣàlàyé, mẹ́ta nínú àwọn èèyàn náà ni wọ́n rìnrìn àjò lọ sí ìlú Èkó nígbà tí àwọn yòókù ń lọ sí Ìbàdàn kí wọ́n tó bọ́ sí ọwọ́ àwọn ajínigbé. Iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn ajínigbé náà, wọ́n ṣínà ìbọn bolẹ̀ sí àwọn ọkọ̀ èrò tí àwọn èèyàn tí wọ́n wà nínú rẹ̀ kí wọ́n tó gbé wọn wọ inú igbó lọ. Yàtọ̀ sí àwọn ajínigbé mẹ́rin tí ikọ̀ Kò Sáyè tí wọ́n fọwọ́ òfin mú, wọ́n tún mú afurasí ọ̀daràn 84 míì. CP Ọ̀jájúní ó sọ síwájú sí pé ikọ̀ Operation Kò Sáyè yóò tún nawọ́ ọwọ́jà rẹ̀ dé ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn.
Òpópónà Ẹ̀pẹ́ sí ìlú Èkó lọ sí Ìjẹ̀bú Òde àti òpópónà ìlú Èkó sí Ìkòròdú. Ọ̀gá ọlọ́pàá náà tún sọ pé yàtọ̀ sí àwọn ajínigbé mẹ́rin tí ikọ̀ náà fi ọwọ́ òfin mú, àwọn ọlọ́pàá Kòsáyè tún ti fi ọwọ́ òfin mú afurasí ọ̀daràn 84 míì tí obìnrin mẹ́sàn-án tó sì wà nínú wọn. Onírúurú ẹ̀sùn bíi ìdígunjalè, ẹgbẹ́ òkùnkùn tó fi mọ́ ìjínigbé làwọn ọlọ́pàá ni wọ́n fi kan àwọn afurasí náà. Ìdí nìyẹn tán fi pe ikọ̀ náà ní Operation Kòsáyè. Iléeṣẹ́ ọlọ́pàá ní oríṣiríṣi ohun nǹkan ìjà olóró ní ikọ̀ náà ni wọ́n ti gbà lọ́wọ́ àwọn afurasí ọ̀daràn táwọn ń sọ yìí. Bákan náà ni gómìnà Babájídé Sanwó-Olú ìpínlẹ̀ Èkó àti Dàpọ̀ Abíọ́dún tìpínlẹ̀ Ògùn wọ́n ti gbóṣùbà ràbàǹdẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá fún ìdásílẹ̀ ikọ̀ Kòsáyè. Sanwó-Olú ní àwọn ọlọ́pàá ó lóun lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu fún bí wọ́n ṣe ń gbógun ti àwọn ọ̀daràn ní ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó. Gómìnà ìpínlẹ̀ Èkó sọ pé ibi ìfilọ́lẹ̀ ikọ̀ Kòsáyè, ó ní bó ṣe ti bẹ̀rẹ̀ sí so èso rere, ó ló fi hàn pé ìfọwọ́sowọ́pọ̀ àwọn ìpínlẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn ó ṣe pàtàkì gan, ó dẹ̀ máa mú àṣeyọrí wá. Sanwó-Olú kò ṣàìdúpẹ́ lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá Nàìjíríà Dísù lórí báwọn ọlọ́pàá bí wọ́n ti ṣe fi ọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn eléyìí tó ń da ìlú láàmú. Ó ṣèlérí pé ìjọba ìpínlẹ̀ méjèèjì yóò tẹ̀síwájú láti máa ṣèrànwọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá láti lè rí i pé ààbò ó fi ẹsẹ̀ múlẹ̀. Ó jẹ́ bí ọ̀rọ̀ méjèèjì eléyìí tá a mú wá fún yín lórí ètò lọ́sàn-án yìí. Ẹ jẹ́ aṣojú òpó lẹ̀. Ọ̀rọ̀ tí ààrẹ Gani Adams àtolóyè Sunday Igboho, ẹ jẹ́ àsọ kankan pa ẹ̀. Ọ̀rọ̀ tí àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó tí wọ́n fọwọ́sowọ́pọ̀ tí wọ́n dá ikọ̀ Kòsáyè sílẹ̀, ká sọ kankan nípa tiwọn náà. Àti ṣe ojú òpó lẹ̀. Ọ̀rọ̀ tá a mú wá fún yín òun rèé o, látàrí pé gbogbo wa ẹ jẹ́ ká jọ fi ojú inú wò, ẹ jẹ́ àjọ fòye gbé, ká jọ fi òye, ká jọ fi digest rẹ̀. Nta ní kánà ó mú wá fún yín lábala àkọ́kọ́ ètò wa fún tọjọ́ tóní òun nìyẹn. QH Radio, Accra to the world. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa. Ká gbọ́ kéde lókè.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. 2 in 1 celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. 2 in 1 celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
So ẹ káàbọ̀ padà láti abala ìkéde àti ìpolówó ọjà. Ojú òpó ti wà ní ṣíṣí báyìí fún ẹ̀yin aráalé látàrí pé ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ ìta àrígbámú eléyìí tá a rí gbọ́ òun nìyẹn tí a ní ká fi tó yín létí. Lápá ọ̀dọ̀ tí yín náà tẹ́ bá ní kẹ́ ẹ wò ó, nǹkan tá a mú wá, ojú wo lè fi rí àwọn ọ̀nà yẹn nìyẹn o. Hello. Ẹ mà káàbọ̀ sórí ètò, Mr. Lawale Azeez látẹ̀kọ́.
Ẹgbẹ́ ètò sà.
Àwa nìyẹn.
Ẹ sà, àwọn èèyàn mi ń kọ́ bẹ́ẹ̀, wọn wá lé wọn wó lé ètò yìí.
Àwọn sàbẹ̀ yín wà o, wàhálà àti ṣòwò náà bá kiri o.
Ìyá yóò dá lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run ò ní dójú tì yín, kò sì ní dójú tàwa tì yín náà táwa tá à ń fẹ̀mí ṣàdúrà.
Àmín, àmín.
Yóò já sí ibi tá a fẹ́ ní ti dáadáa.
Àmín.
Mo kí n tún kí ànálímọ̀ mi wá lẹ́ẹ̀kan sí tó o. Kọ́mọ́dà ìgbà tá a pé mo wúrí ètò, mo já padà láìkí wọn.
Ó yá, ó dà bẹ́ẹ̀.
Wọ́n kí n lo Yorùbá àwọn ìyá wa nílùú kí wọ́n á ní ẹkú gbélé.
Bẹ́ẹ̀ ni.
Ẹkú gbélé, Ọlọ́run mẹ́sẹ̀ wọn jáde pẹ̀lú gọlọ́run láyọ̀.
Àmín, àmín.
Ẹ̀rí lórí ètò tí ẹ gbé wá, àrọwà la ní láti pa fún àti ẹkùn àti OPC o àti whatever whatever, àrọwà la ní láti pa. Bọ́ẹ̀ ta ní láti pàrọwà fún jù òun ni bàbá wa Ọ̀túnba Ìbà Gani Adams, torí pé àwọn àgbàlagbà máa ń pòwe pé àgùntàn olóhùn ìgbéwúrẹ́ ní àbí ewúrẹ́ ni wọ́n máa lórí àgùntàn lóhùn òbéwúrẹ́ rìn ni, but àgùntàn ó wá ní à ìyá àtòun òbí dúdú ni ohun tó wà ń bẹ̀ psychologically or theoretically. Kì í ṣe pálẹ̀ àwọn ìlú ẹkùn yẹn, olóyè Ìgbòho wọn fẹ́ bá Ìbà Gani Adams ṣe. Tàbá fẹ́ ní ká máa fi ẹ̀kọ́ taná fúnra lókù, but àwọn bá Gani Adams bẹ́ẹ̀ ṣe wúlò o, àwọn ni wọn ò fẹ́ bá àwọn olóyè ṣe, tó ń jáde pé àìsó superiority or mo senior rẹ ní in term of pé bóyá ká ti mọ̀ yẹn, ká ti wà lù ú, ká ti máa ṣe léyìí, ká ti máa ṣe léyìí. But tó bá ti do ní ọ̀rọ̀ security dé báyìí, wọn kàn ń gbà wọ́n nímọ̀ràn ni o.
Ó yé mi, ó yé mi dáadáa.
Tó bá ti do onímọ̀ oní security báyìí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Òun ló affect wa débi tá a dé yìí ní Nàìjíríà. Army òun á máa claim pé sojú òun ni wọ́n fi dá Air Force sílẹ̀. Air Force àmì á máa claim pé sojú òun náà fi dá Navy lẹ̀. Navy á máa claim pé ṣe bí ibi tó ń ranjú lẹ̀ tó fi dá Air Force sílẹ̀ ni.
Wọ́n á tiẹ̀ lọ́lọ́pàá ò jẹ́ nǹkan kan.
Bàbá gbogbo yín. Àwọn ọlọ́pàá wa ní àìbẹ́ mi ni bàbá gbogbo yín, lábẹ́ mi wọ́n ti yọ yín. Ẹ wá sọ pé mi ò jẹ́ nǹkan kan mọ́ lẹ́yìn. Irọ́ kakákú da gbogbo ẹ̀rú. Kálu nọ́mbà A yọ gbàbọ̀dì fún nọ́mbà B, nọ́mbà B ń gbàbọ̀dì fún nọ́mbà A. Ohun tó sún wa débi tó dé nìyí. Tàbá ní ká sọ àwọn developed country náà yẹn, American town copy bí wọ́n ṣe ń ṣe gọ́ọ̀mẹ̀ntì wọn, presidential system of government wọ́n ń lò. Àìmọye security ni wọ́n ní náà. Tẹ́ bá lọ wo system security athlete America, they are more than almost, in fact, ó fẹ́ wọ 20 gan sef. Bẹ́ẹ̀ tí ń bá gbọ́ kan, ẹ máa gbọ́ SSG, ẹ máa gbọ́ Delta Force, ẹ máa gbọ́ FBI, police, state police kìnnìkan, New York security kìnnìkan, America, all those things. Lẹ́yìn ìgbà yẹn lọ́sẹ̀ tẹ̀ wá wá ni wọ́n sẹ̀ ní central security as per NSA tí wọ́n níbẹ̀ yẹn. So but gbogbo wọn, wọ́n ṣiṣẹ́ hand to hand, wọ́n ṣiṣẹ́ in a coded way. Ẹ wo ìgbà tó fẹ́ lọ sí Venezuela, ẹ mọ̀ àwọn tó lọ Venezuela ni. Delta Force wà ní Venezuela náà tó fi lọ, wọ́n fi lọ arrest Maduro náà. Delta Force wà bẹ́ẹ̀, US wà bẹ́ẹ̀, US Marine wà náà tó ṣiṣẹ́ yẹn. Ẹ understand? FBI wà náà tó ṣiṣẹ́. Wo iye force bíi different tí wọ́n lọ, tí ò dẹ̀ sí pé bóyá wọ́n dẹ̀ ẹni tó lọ fẹ́ gbé, wọ́n dẹ̀ gbé successful wọnú Amẹ́ríkà. The same thing gbà tó fẹ́ rescue ẹni tí plane pilot tí plane ẹ̀ já ní Pakistan náà, the same thing bọ́n ẹ ṣe nìyẹn. They go with more than about six security different forces. So àwọn ọba wa náà lọ àtún wá àtún láti pe àwọn náà. Èmi làwọn Aláàfin, Ọọ̀ni, Olúbàdàn, bàbá àwòyí tí lóun ò sí lára wọn. Ká bàbá lè pa àwọn náà tó bá dá wa lóhùn. Ọ̀rọ̀ tó wà lè kọjá ọ̀rọ̀ iye ọ̀rọ̀ tó kọjá ńlẹ̀, ọ̀rọ̀ tó wà lè kọjá ọ̀rọ̀ pé kẹ́nìkan máa sọ pé bóyá torí pé ẹnìkan ń ṣẹbọ sẹ́lẹ̀pọ̀ nìkan ni wọ́n ń jí gbé, àbálẹ̀sùn náà nìkan ni wọ́n ń dá sí.
Àbí ọ̀rọ̀ ẹbọ kọ́ ló wà nílẹ̀ yìí?
So ohun tó wà bẹ́ẹ̀ ni ẹ̀, but káká wò ó pé ó ṣe as a key prominent human nínú ìlú, as a paramount ruler rather, ká kí wọ́n invite àwọn people yẹn, because béèyàn bàbá nírú wọn, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní Bayelsa, Delta and Rivers State. Ṣebí Tompolo, ebi security kìíní rẹ̀ ló ń sọ pẹ́pà yín sìn, Atlantic kìíní kan security network, ṣebí òun ló ń sọ pipeline ìgbà tó fẹ́ donate owó fún security kìíní Niger Delta ní last month.
Èló ló gbélẹ̀? Ó máa fi almost one point something billion naira lẹ̀. Ṣé kìí inú owó tí gọ́ọ̀mẹ̀ntì fún náà ló ti sanwó yẹn ló ti fi lẹ̀? Ṣùgbọ́n kí wọ́n bá ní pé káwọn yẹn, àwọn tó já àwọn paramount ruler wa, àwọn big man wa yẹn náà àtàwọn gọ́ọ̀mẹ̀ntì wa, òun ló affect ohun tó ṣẹlẹ̀ ní Old Ọ̀yọ́ National Park, tí wọ́n rí i pé àwọn kan fẹ́ lọ ṣiṣẹ́ ń bẹ̀, wọ́n lè fẹ́ gboríyìn àwọn kan, wọ́n ṣe gbé information jáde pé ọjọ́ tètè declare kó lé gbélé.
Kó lé ó gbélé.
Kó má lọ jẹ́ pé kó má yẹ pé lè yọ wá rescue wọn náà, yọ wá gba glory rẹ lọ. So ìhun tó ń ṣe kò sí nǹkan kan bíi pé wọn ò sáà ṣiṣẹ́, wọn ò fẹ́ ṣiṣẹ́ àtọ̀ àn tábàdẹ̀ ń ba lọ bẹ́ẹ̀ yìí, aláyè ká má tara wa jẹ. Àwọn guys, àwọn people yẹn, wọ́n ready fún wa, wọ́n máa gbalẹ̀ Yorùbá yẹn ni.
Kódà wọ́n máa gbàdé gbòòrò.
Ṣe báwọn ọmọ ọlọ́mọ ló ń ṣe WAEC lọ́wọ́ ní màdúgbò ilé wọn, wọ́n tún lọ kó wọn yẹn. Bàbá ẹ̀ bọ̀ fọ́ọ̀sì wọ́n látàárọ̀ yẹn, wọ́n sì rescue àwọn bíi 10 nu wọn ni o bá láàárọ̀ yìí sí o, lára àwọn bíi 30 something. You understand? So the same thing ní yé may play by Ebonyi State yìí náà, Benue lánàá tó tún pa olórí méjì àlàyé yẹn tiẹ̀ ní ìrìn lọ́lọ́rin. Kò yẹ ká fi bẹ́ẹ̀ fi ti gbogbo wọn torí ó ń lọ peace meeting ni. Wọ́n àwọn míì àtàwọn ọlọ́pàá sọ pé ẹ má lọ peace meeting mọ́, tẹ bá ti gbọ́ bẹ́ẹ̀, ẹ wá sọ fáwọn ò lọ sọ fún wọn ó lọ peace meeting, peace meeting, the same peace meeting náà ló lọ, wọ́n dẹ̀ pa sọ́wọ́n wọn àtọmọ ẹ̀. So káwọn èèyàn wa kó má yẹ ká jẹ́ kó rí bẹ́ẹ̀ yẹn. Ok, Ọlọ́run ti fún wọn lágbára ni, àwọn ọmọ ibi tó ti rágbára wọn.
Àbí?
Kò concern anybody. Kí wọ́n fi help ní anything tí yẹn bá ní. Ok, platform tẹ́yìn nísìn ṣé bóun lè fi help anybody?
Àbí?
Ẹni àwọn mission yìí tẹ́ àwọn yẹn máa gbọ́. Ayé kò tọ́kọ́ ló sọ̀rọ̀ ní last year, bóyá bíi 2-3 days yẹn. Mo ní tí wọ́n ti sá, tí wọ́n ti gé lọ ládàá lọ́bẹ̀, cut and join ní TikTok, Facebook.
Ok, ó ti wà ń bẹ̀.
Wọ́n ti sá ládàá lọ, sá lọ́bẹ̀ lọ, tó ti play rẹ̀ lọ lọ́hùn pé you understand? Eléyìí tẹ́mi náà sọ yìí náà sì bọ́ bá yá sí wọ́n kádàbò.
Bẹ́ẹ̀.
Cut and join.
Àwọn alápàtà social media nìyẹn.
Àwọn alápàtà social media. Ohun tó wà bẹ́ẹ̀ nìyẹn, but lórí ọ̀rọ̀ security yìí, kò ní èmi ò kò láì kékeré yẹn máa fi ẹ̀kọ́ tanná fún rẹ̀ yẹn. Kí Ọ̀túnba Gani Adams kò nídìí pé kí ni tábà ní bẹ́ẹ̀ lọ́jọ́ orí ni ìmẹ́ tó lè dàgbà jù nínú àwọn méjèèjì.
Bí oṣù 6 nǹkan kan náà ni wọ́n ní kò tọdún kan tán.
Ìpọ̀rọ̀ owó ìmẹ́ tó lówó lọ́wọ́ jù nínú àwọn méjèèjì, but kálukú máa mọ̀ pé àti ń bá pe lágbájá yìí lọ́wọ́ kan, ó yẹ kó lè dá mi lóhùn náà. Ó yẹ kí Ìbà Gani Adams mọ̀ pé tá a bá pe olóyè, olóyè máa dáhùn lóhùn lọ́wọ́ kan.
Àbí wọ́n máa wà.
Because but
Báwo la ṣe fẹ́ ṣe? Báwo la ṣe fẹ́ ṣe o? Mo gbọ́ pé ń lọ sí inú igbó báyìí. Ọ̀yá ẹ̀yìn OPC 200, ọ̀yá ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé wọn.
Bọ̀ kó lóye wá sí nǹkan bìkan, kẹ máa lọ sọ̀rọ̀ ẹ̀ gan, àbí kẹ máa lọ bàjẹ́ pé ẹ kìíní kan òkè ṣé táwọn náà bá wá sí nǹkan làwọn ọmọ olóyè náà wà níbà wọn náà jẹ.
Àbí ó ti wá di pé wọ́n àwọn náà ti wá ń bú Gani Adams, wọ́n ti ẹ̀ jẹ́ gbé fọ́tò kan jáde tí wọ́n wé gèlè fún Gani Adams pé arábìnrin Gani Adams, wọ́n ní à èwo tó la arábìnrin Gani Adams.
Ìgbà wo la fẹ́ débi tá à ń lọ lórí ọ̀rọ̀ security?
Ẹ kó dáa Inú àwọn tá à ń lé kiri máa dùn ni.
Ọ̀yọ́ sì táwọn ìpínlẹ̀ fẹ́ gbà wọlé nìyí, wọ́n ti rí opportunity pé bẹ́ẹ̀ wà porous politically gan, wọn wà ní good time pẹ̀lú àwọn other South West yòókù, because Ọ̀yọ́ State ó dá wa láàrin ni. Wọn ò gbá tara wọn politically pẹ̀lú Ogun State, wọn ò gbá tara wọn politically pẹ̀lú Ọ̀ṣun State. Àwọn yẹn dẹ̀ ni wọ́n ti mọ̀ pé táwọn bá dẹ̀ ti gba north, táwọn bá ti gba Niger, gba jásí Kwara, inú igbó yẹn làwọn ń bọ̀ direct. Igbó yẹn dẹ̀ níyì, tí wọ́n bá jáde nínú igbó yẹn, aláàjì, wọ́n á gbàbẹ̀ já sọ̀sùn ta rò pé kìnìún yẹn náà, the same inú igbó yẹn náà, wọ́n á gbàbẹ̀ já sógun State yẹn náà. Ṣùgbọ́n Ògùn State ń sìn tẹ́tún yà lọ, kémi náà lọ bẹ̀ kí n mú papọ̀ mọ́ra wọn torí time. Ẹni páwọn àtìkó ń sìn, àwọn wọ́n ti fọwọ́sowọ́pọ̀, àbí?
Wọ́n ti team up.
Àwọn ti team up. Ọ̀yọ́ State ń sìn, tóun náà bá lè team up pẹ̀lú Ọ̀ṣun State, irú àwọn èèyàn rẹ̀, luckily sìn, both Gani Adams and Olóyè Ìgbòho, wọ́n fọ́ Ọ̀yọ́ State. Ẹ understand? The same thing tó yẹ kí Ìbà Gani Adams kan rò nìyẹn pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn àti bàbá Fadri Fasim, ohun tó ní OPC ń gbà yẹn náà nìyẹn. You cannot call me, I cannot call you ló fa ohun tó dára ẹ̀ dá tó ti di pé wọ́n pín OPC náà sí méjì ń gbà yẹn. Pé kìíní ìgbà yẹn, àkùrì mẹ́mbà fífi bè mo wà ní bàdà nígbà ní táìmù yẹn tí àwọn kan máa ní Fadri Fáṣẹ̀hún fásán.
Ìbà Gani Adams faction, wọ́n á sì tún máa bára wọn jà níjọra bá díà.
Ẹ ẹ̀yin náà ìbàjẹ́ OPC náà dẹ̀ pera wọn méjèèjì.
Àwọn méjèèjì yẹn o, kí kò tún sẹ́rù ẹkùn o. Kẹ́lẹ́ máa wo ìtẹ́ẹ̀mù ìgbà tí ò tí sí wàhálà yẹn, ìgbà tí Haúsá Fúlàní, wàhálà Haúsá ṣẹlẹ̀ ní ìjọra ń gbà yẹn, bóyá 2000 àbí 2002, mi ìrántí mo dáadáa ń gbà yẹn. Àwọn ibùdó yẹn, àwọn náà gbà wá lọ́wọ́ àwọn málà yẹn. If not, gbogbo àwọn tá ń gbé báyìí, tá ń gbé lórí line gbà yẹn, àwọn málà yẹn wọ́n bá ra sáìtì wọn gbà yẹn. Irú èmi ilé ẹni gbogbo táìmù tí mo sọ 2000 2001 yẹn, mo sì dẹ́kọ̀ tí mo julẹ̀. So bí wọ́n bá ní pé ọjọ́ àwòtọ́ ní bóyá olè yóò máa jẹ́ ìdí ẹfẹ́ ṣùbù tí bóyá Ọlọ́run sì tún dẹ́mi ẹ̀ sí yẹn fi yẹn ń ṣe fàájì pẹ̀lú mọ́tò. So wọ́n jọ
Báwo ni ṣé wíìchì ayín náà ṣó náà lẹ́dẹ̀ ń lò tẹ́ fi rìn báyìí?
òun náà ní mọ́tò ẹ̀gbọ́n tí mo ní, mo sì ń jáyè tèmi pẹ̀lú mọ́tò. Mọ́tò ni nà.
Wẹ́ Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àbí kí la fẹ́ sọ? Mo sì ń jáyè tèmi pẹ̀lú mọ́tò. Àmì àmì. So káwọn ipò yẹn kàn jọ pẹ̀lú nítorí Ọlọ́run ni, because téèyàn bá ní pé bó ṣe ń dùn yẹn lèyẹn máa ṣe sọ̀rọ̀. Aláàjì, táìmù ó lọ, àwọn adékọ̀tà dẹ̀ níyì, wọn ò ní rí nǹkan kan court, but kí wọ́n lè rí nǹkan court, ká sọ níwọ̀nba ní kéèyàn lè dákẹ́. So wọ́n wo ti Ògùn State pẹ̀lú Lagos State, àwọn kálukú wọ́n sì luckily fáwọn, the same party ni wọ́n jọ wà. Wọ́n dẹ̀ rí pé àwọn jọ àwọn láti jọ wà in line láì tí mo pa àwọn ò lè ṣàṣeyọrí, just like Èrò Ẹkùn àti OPC bọ́ọ̀ team up pẹ̀lú government, wọn ò lè ṣàṣeyọrí. Ok, àwọn méjì tó ń fẹ́ team up ń sìn, àwọn náà tún bára wọn jà. Báwo ni wọ́n ti fẹ́ lọ? Ìbà Gani Adams dẹ̀ níyì, òun ní rapport, a little good rapport pẹ̀lú governor Ọ̀yọ́ State than
Ẹ síbẹ̀ ṣé ẹ̀ gbé síbẹ̀síbẹ̀ yín tó dùn àwọn èèyàn jù nìyẹn pé tí gómìnà bá tiẹ̀ mọ̀ pé òun ò bá Sunday Igboho ní rapport kankan, kò ṣe gbọ́rágbéṣẹ́ yẹn fún Gani Adams pé kó wọgbó lọ.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn pé sẹ́rí wọn ò lè ẹ mọ̀ wípé sẹ́rí wọ́n ti politicking, wọ́n ti rí observe lára Ìbà Gani Adams. It's not that pé ó difficult fún governor láti pe Ìbà Gani Adams, but ẹ mọ̀, wọ́n ti wò pé táwọn bá lágbàá pe Ìbà Gani Adams, Ìbà Gani Adams òun náà á fẹ́ máa wò ó, á fẹ́ gba glory, á wá máa dun olóyè tóun ti volunteer ara ẹ̀ pé mo fẹ́ jáde. Àwọn yẹn náà á fẹ́ máa bú wọn, á fẹ́ dá wàhálà lẹ́sẹ̀ pé kálukú ní bó ṣe ń ronú sí ìrònú àwọn gọ́ọ̀mẹ̀ntì àwọn bẹ́ẹ̀ sọ lórí wa yẹn dẹ̀ níyì.
Bẹ́ẹ̀ni.
Ibi táwọn politics yẹn ti wọ́, ó ti wà nínú ẹ̀jẹ̀ tí wọ́n pé kí la lè ṣe, ẹ mọ̀, divide and rule, òun ni tactics wọn. It's not that pé bóyá àwọn ò mọ nǹkan táwọn lè ṣe. Divide and rule yẹn gangan ni major problem. Ó tún wá lọ bọ́ sásìkò tí election ń bọ̀, wọ́n ní láti máa ra ṣe wọ́n. Ok, ẹ wo ọ̀rọ̀, ẹ wò lápẹẹrẹ kínní tán láwọn kan launch ní Ìbàdàn ní ìjẹta àbí ìjẹta Saturday. Ẹ rí pé màá lọ wọn lẹ́ ẹgbẹ́ kan, ó fi ìfẹ́ dárúkọ ẹgbẹ́ kan, fi 3 million, 4 million lẹ̀. Ẹnìkan ká another candidate kan, ó fi ₦500,000 lẹ̀. Wọ́n wá, àwọn yẹn wá ń bu pé àwọn ní 500,000. Ìtìjú yẹn mú un náà wá padà fi 500 kó wá jẹ́ ₦1 million. Ṣe rí pé divide and rule táwọn ìpìlẹ̀ fẹ́ máa ṣe fún wa nìyẹn.
But ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ ṣe kinní yẹn, mo fẹ́ ẹ jẹ́ kí kinní yẹn ó clear.
Ìgbà tó ti rí pé
Ẹgbẹ́ wo ló fi 4 million sílẹ̀? Candidate wo?
APM ní APM wọ́n pè.
Ok, APM ló fi 4 million sílẹ̀.
APC Candidate APM rather, òun fi 4 million lẹ̀, bí 3.5 rẹ̀ ni. Candidate APC ìyẹn Sàràfà, ìyẹn wá 500, ìyẹn 500,000 lẹ̀.
Sarafa. Àwọn náà fọ́ ni bá ṣe lówó tó, kí ló dé?
So ibẹ̀ báyìí báwọn ti bẹ̀rẹ̀ sí ní bu ní bàbá bàbá náà bá sá pa ìtìjú mọ́ra bóyá fi 500 kan wọ́n bá jẹ́ 1 million. Ṣe é pé wọ́n ẹ̀ ń ta ẹ̀ ń ta. So now sì gbogbo ohun tó fẹ́ máa ṣe nìyẹn, divide and rule. Kàn máa ṣe bó ṣe wù wọ́n, kàn débì kan tó bá ti di pẹ́ ti fẹ́ rẹ́, kàn dàrin yẹn rú, káwọn lè jẹ lọ. So ọ̀rọ̀ ti dọ̀rọ̀ security kan jọ àti bàgà. Èmi ò kàn ń ṣe pé bóyá mo rí olóyè Sunday Igboho àbí bóyá lẹ́yìn tí tá à ń gbà. Mo mọ̀ pé tí Ìbà Gani Adams kọ́lọ́run fún wọn sí, tó bá pe olóyè léni pé máa bọ̀ wá àbúrò mi, yá jókòó, kí ni ká ṣe, jẹ́ ká lọ bá governor. Kò dẹ̀ sí ní tó máa fi lè lọ bá governor. Governor ò ní option than ju pé kó agree pẹ̀lú wọn lọ, kán lè mọ bọ́n ìfẹ́ rìn.
Ikọ̀ ń compliment the effort àwọn Nigerian police àti Nigeria army ni. Finish. Ah, kí ló wà ń bẹ̀? Àìmọye private security network. Ok, àwọn tó ń ṣe vigilante, nígbà tó ń sọ fún wa last week pé vigilante ni, nígbà tó ń sọ fún wa last week pé vigilante ni ọlọ́pàá ń salute. Ṣé gbogbo wa ò kó jẹ ni? Anybody sáà kó jẹ, àwa tá a dẹ̀ lè kó jẹ, á sọ pé ẹ̀rọ lámbà lélẹ́yìí. So ohun tó wà ń bẹ̀ nìyẹn, kàn jọ torí Ọlọ́run, àwọn fásitì yìí bẹ Ibà Gani Adams, kàn pe àwọn ọmọ wọn tó ń bú olóyè, àwọn ọmọ olóyè náà tó dẹ̀ fẹ́ máa reply, kàn fara kàn ní sùúrù, kàn jẹ́ kàn ẹ̀pù ní ẹ̀pù la ní ẹ̀pù la ní. So gbogbo ọ̀lẹ́ wà àlẹ́ gbogbo òlé kórè àlẹ́ wà bí kan náà, kọ́ lọ́n kó sànù wa ni. Ẹ máa gbé tó bọ̀, mi fẹ́ gba táìmù ní Aláàjì.
Àmì. Àwòtọ́ ni mo rí bẹ́ẹ̀. Ẹ rí Mr. Azeez Ọláwálé láti Èkó, ìgbọ́n bá lu gbogbo táìmù tán, wọ́n wá ní ká má bínú, àwọn ò fẹ́ gba táìmù ni o. Lẹ́yìn tán lo 16 minutes, wọ́n láwọn àwọn ò fẹ́ gba táìmù ní ká má bínú o. Tó gẹ́gẹ́ bí a ṣe sọ, ojú òpó ó ṣe wà ní ṣíṣí. Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò ó ní ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ tí ìpínlẹ̀ méjèèjì tí wọ́n fọwọ́sowọ́pọ̀ láti dá operation kan sílẹ̀, Èkó àtògùn. Orí ọ̀fẹ́ yẹn mo fẹ́ fi kí ìyá ẹgbẹ́ wa, mo fẹ́ kí matron wa, mo fẹ́ kí áńgẹ́lì wa, mo fẹ́ kí aláàánú wa ní ìkànnì yìí. A fẹ́ kí ọba obìnrin Arẹmọlẹ́kùn of QH Radio lẹ́ẹ̀kan sí. Àtúnníkà sọ fún yín pé ó kú àtẹ̀mọ́ra o. Ọlọ́run tó ń dúró tì ní á bá wa dúró tì yín. Iwájú tí màmá dojúkọ dáadáa ni, ẹ̀yìn tó dẹ̀ fi sílẹ̀ náà kò bàjẹ́, bí ó dẹ̀ ṣe bàjẹ́ kò ní bàjẹ́ náà ni. Matron wa lọ́lí màmá akínyìn o. Ọmọ jagun láti Libya,
Bàbá wa ni ẹ bàbá, ẹ kọ́ lẹ̀ sá.
ẹ káàbọ̀ sórí ètò.
Àwa ni ẹ bàbá, ẹ kó ètò sá, ẹ lè fi ṣàkọọ́lẹ̀ sá.
Àwa nìyẹn, ọ̀rọ̀ rẹ o.
Mo fi àsìkò yìí kí àǹgẹ̀ ilé lè màmá ìyá aláàánú mẹ̀kúnnù. Àbá ọba tó ń rọ ẹ̀dá lẹ́kàn, àbá àwọn lọ́kàn làgbó Ọlọ́run, ọdún á jìnnà síra.
Àmín
Ẹ̀mí tìmọ̀ náà kó làgbó Ọlọ́run, ọ̀ ní fọjọ́ lọ́jọ́ lọ.
àmín àmín àmín.
Ọ̀ ní ṣàìsàn làgbó Ọlọ́run kí wọ́n gbó orí tọ́jú sí. Ẹ̀rọ àwọn jí ìmọ̀lẹ̀ kí àwọn ayé bọ̀bọ̀ àti DJ Bass, wọn kí gbogbo wọn. Mo kọ́kọ́ dúpẹ́ ní ọwọ́ àwọn ìjọba méjèèjì, gómìnà méjèèjì, gómìnà Dàpọ̀ Abíọ́dún àti gómìnà Sanwó-Olú, gẹ́gẹ́ bí ìfọwọ́sowọ́pọ̀ tí wọ́n ṣe àti Sanwó-Olú, ìfọwọ́sowọ́pọ̀ wọn ó lè sèso rere náà ní lágbó Ọlọ́run, àní rí wàhálà lágbó Ọlọ́run.
Àti Sanwó-Olú. Àmín.
Bóyá táwọn gómìnà tó kù náà tó bá lè fọwọ́sowọ́pọ̀, àgbàpẹ̀lẹ̀ Yorùbá máa ó máa da.
Bẹ́ẹ̀ni.
Ara ẹ̀ náà ni màá tún fi sọ̀rọ̀ tí Ìbà Gani Adams àti ti Sunday Igboho. Kò yẹ kó jẹ́ táìmù yìí ló jẹ́ pé gbogbo nǹkan báyìí máa máa ṣẹlẹ̀, because àwọn Fúlàní wọ́n ti wọlé tán sí wa lára. Kò yẹ kó jẹ́ táìmù yìí ní gbogbo nǹkan bẹ́ẹ̀ máa máa ṣẹlẹ̀, because orí àgbọn sọgbánù ló yẹ kí wọ́n máa fi gbogbo ọ̀rọ̀ yìí ṣe, because olóyè Sunday Igboho hàn sọ pé àwọn ò bá àwọn ewúrẹ́ sọ pé wọn ò bọ́ wọn àgùntàn ṣe, àgùntàn ló máa sọ pé àwọn ò bí dúdú. Táwọn tèmi ṣe wo olóyè Sunday Igboho, kò ṣáà ṣe glory kí ló ń wá, owó kí ló ń wá, because tí Gani Adams náà tó bá lè ṣe bí olóyè Sunday Igboho ti ń ṣe yẹn, àwọn èèyàn náà máa like wọn. Ọ̀pọ̀ tẹ́mi tún ń wò ní pé òkè àbí ṣe Gani Adams àbí wọn like ọmọ Yorùbá ni, because tí ìjà ìgbà kan Fáṣẹ̀hùn, opinion tèmi ni wọn Fáṣẹ̀hùn àti Gani Adams gbà yẹn tó jẹ́ pàwọn Yorùbá yìí náà là ń para wa. Wọ́n ṣáà ti try fún wa ní ìgbà tí àwọn Haúsá ń gbà yẹn, tí àwọn Haúsá ṣe bákan fún àwọn Yorùbá. Olóyè Gani Adams tó ṣáà try gbà yẹn, ó ṣe wá jẹ́ àsìkò tí ogun jẹ ilẹ̀ Yorùbá báyìí ló jẹ́ pókè àfi wọ́n jo yàwòdì, wọn ò lè gbà dìyẹ. Àmọ́ pókè tó bá sọ pókè wọn ò fẹ́ dọ́wọ́ wú láì ṣe pé gọ́ọ̀mẹ̀ntì fún wọn ní àṣẹ. Ẹni tó bá ṣe dáadáa láyé yìí ó máa rí dáadáa gbà. Òun lóye ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Ìgbà tó lọ sí gàngàn gbà yẹn, ṣé ọ̀hún approve, ṣé gọ́ọ̀mẹ̀ntì fún wọn lápprove? Lóòótọ́ àmọ̀pọ̀ mú wọn, but nígbà tí àwọn èèyàn pariwo àti àtìlẹ́yìn Ọlọ́run tí bàbá wa Tinubu débẹ̀, ṣe bí òun lọ́ fi wọ́n lẹ̀ yìí ní flex pé dáadáa, àmọ́ nǹkan tó wà lọ́kàn nǹkan dáadáa ni wọ́n fẹ́ gbé sí. Ọlọ́run dẹ̀ sọ wọn láàánú sí wọn tó fi tú wọn lẹ̀ lóye jẹ́ pé olóòótọ́ kò ní kú sí pòkà. Àwọn ò sọ pé kíkọ́ ṣẹ̀ máa retí àpúrúfù tí olóyè Sunday Igboho ìlú ẹkùn táwọn bá gbàgbó báyìí, kí ṣe Ìbà Gani Adams káwọn náà gbàgbó Kwara, tí gbogbo nǹkan yẹn tó bá lè fọwọ́sowọ́pọ̀, nǹkan yìí máa da. Kò kí ṣe èébú ká máa gbéra wa ṣépè, kò ń ṣe nǹkan tó kàn for now lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lélẹ̀, because àwọn people yìí wọ́n ti wọlé sí wa lára tán. Àmọ́ tèmi nìyẹn o, ìtẹ̀síwájú alájí bàbá.
Ẹ ṣé gan, ẹ ṣé gan ni ọmọ jagun láti Libya.
Yes.
Tó ọ̀rọ̀ rí o, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé n tó bá kọjú sẹ́nìkan Á kọ̀yìn sí ẹlòmíì ni. Lápá ọ̀dọ̀ tí abánikẹ́ wò, tábánikẹ́ ṣáà wò, ojú wo lẹ lè sọ pé ẹ̀yin fi rí ọ̀rọ̀ náà? Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé bí ó ṣe rí níwájú oníkálukú, ó máa ń yàtọ̀ síra wọn. Hello.
Hello sir, ẹ kúrò lẹ́ sir.
Ọmọ jagun kù ń bẹ̀, jagun gangan wọlé.
Bàbá rí ẹ̀. Ẹ rà sir. Ẹ kí jẹ́ mẹ́ta sir.
Àwa nìyẹn. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò sir.
Àwa nìyẹn.
Àwọn DJ bá ti ń kọ́ bẹ̀, mo kí wọn. Mo kí ayé bọ̀bọ̀ náà, mo kí everybody. Mo dà kí lọ́ọ̀lì màmá, wọ́n pa àtẹ̀mọ́ra. Ẹ̀yìn tí màmá bílẹ̀ kò ní bàjẹ́.
Àmín.
Àwọn náà ní ṣàṣe tí kò dẹ̀. Wọ́n á dàgbà wá dògbò.
Àmín.
Mo kí wọn gan, wọ́n dẹ̀ kú palẹ̀ mọ́. Jẹ́rí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ security Gani Adams àti Sunday Igboho. Ẹ sà, ẹ á kí n pa ọ́ fún yín sà, jẹ́rí ọ̀rọ̀ yẹn nípa pé kí Sunday Igboho bóyá kó pe àbí ẹ kí Gani Adams pe Sunday Igboho. Gani Adams ò ní lè pe Sunday Igboho. Ẹ bá yẹn pa ọ́ fún yín sà, Gani Adams ò ní lè pe Sunday Igboho. Torí pé kí ni Gani Adams ti rí rẹ̀ tán, ó dẹ̀ máa rí nírí wípé ọwọ́ tí Sunday Igboho gbé, ìṣọwọ́ táwọn èèyàn fi láìkì Sunday Igboho ó ní agbára gan. Ó jẹ́ bẹ́ẹ̀, àwọn wò pé tóun bá pe Sunday Igboho mọ́ra pé káwọn jọ ṣiṣẹ́ yìí, táwọn bá jọ ṣe, glory tó yẹ kóun gbà, Sunday Igboho ló máa gbà á, because orúkọ Sunday Igboho làwọn èèyàn máa máa dá, wọn ò lè dárúkọ Gani Adams. Torí pé kí ni, from beginning kò sí kankan tí Gani Adams ṣe tábà ní gbogbo wa wò. Àtìgbà tí Gani Adams ń bá pọ́lì àwọn gọ́ọ̀mẹ̀ntì ṣe, tó ti ń bọ́ lóṣèlú ṣe, kò sí nǹkan tó ṣàṣeyọrí rí. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan kan tó ṣe àṣeyọrí because ó ti darapọ̀ mọ́ olóṣèlú. So nǹkan táwọn olóṣèlú bá dẹ̀ fẹ́ ló máa ṣe. Bẹ́ẹ̀ ni, so irú Ṣèyí Mákindé sì tó tún yẹ kó mú Sunday Igboho mọ́ra, reason tí ò fi lè mú Sunday Igboho mọ́ra ni wípé torí pé Sunday Igboho, ìgbà tí wọ́n tú Sunday Igboho lẹ̀ kúrò nínú gbèkùn tó wà, tí Sunday Igboho dé, Sunday Igboho jubilate, ó dẹ̀ ní ọmọ Tinubu tí Tinubu lòun ṣe, that is APC lòun ṣe. Náà ó dẹ̀ wọ́n pé Ṣèyí Mákindé bẹ̀rẹ̀ PDP ni, òun á lọ dárò ẹkùnlẹ̀. Nǹkan tó mú Ṣèyí Mákindé nìyẹn tí ò fi àfẹ́ẹ̀tì ìrú ẹkùn tí Sunday Igboho dálẹ̀, because ó wò pé à ìwọ tó lè lórí láyà tó lè sọ yí pé APC tí Tinubu ló ń ṣe, tí APC ló ń ṣe, tó wá lọ dárò ẹkùn lẹ̀, tó rẹ̀ wà ní stéètì tòun, àwọn máa le díẹ̀, máa le díẹ̀. Torí pé kí ni, Ṣèyí Mákindé sí PDP. Ìgbà tó dá Àmọ̀tẹ́kùn lẹ̀, ṣọ́gbà Àmọ̀tẹ́kùn lẹ́kọ̀ọ́? Wọn ò gba Àmọ̀tẹ́kùn lẹ́kọ̀ọ́ lẹ́yìn Ọ̀ṣun àtọ̀yọ́ lọ sáwọn Òṣogbo kankan yẹn lọ ti gba Àmọ̀tẹ́kùn. Wọn ò gbà lé. Kí ni rísì tó fi gbà lẹ́kọ̀ọ́? Kí ni rísì tí sọwọ́ ẹ̀ tẹ ẹ̀ Sanwó-Olú àbí kí ni rísì tí yóò fi sáìn ẹ̀ tí yóò fi gbà wọlé sẹ́kọ̀ọ́? Because wọ́n ti mọ̀ wípé àwọn ẹni yẹn PDP náà ń bá ṣe. So reason nìyẹn tí wọ́n lè fi fọwọ́sowọ́pọ̀. Even kí Sunday Igboho bá tiẹ̀ gbéra tó lọ bá Gani Adams, tó lọ bá sọ̀rọ̀ pé Gani Adams kò máa gbọ́ ni, kò ní fọ́nù nǹkan tó bá ṣe, kò ní fọ́nù nǹkan tó bá sọ, kò ní gbà pé bóyá káwọn jọ ṣiṣẹ́ pọ̀ ọba kan, kò ní gbà. Bẹ́ẹ̀ ni, the only thing tó lè solve problem yìí ni pé everybody ṣiṣẹ́ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Tí Gani Adams bá fẹ́ ṣiṣẹ́, kó gbàbí kan. Tí Sunday Igboho náà bá fẹ́ ṣiṣẹ́.
Kóun náà gbàbí kan. So kí gbogbo wọn kọ́ ṣe kí ni kọjọ máa lé àwọn nǹkan tá àwọn kọjọ ṣe nǹkan tá kọjọ parapọ̀ yẹn, wọn ò ní gbà, wọn ò ní gbà. Ṣé irú Lagos State àti Ogun State tó sowọ́pọ̀ tó fẹ́ dá ẹgbẹ́ lẹ̀, kò sí wọn sì máa wò ó, because olóṣèlú làwọn ẹni yìí, kíní yẹn ò lè last, because wọ́n máa rí wípé nǹkan kan máa ṣẹlẹ̀ lọ́jọ́ kan, kíní yẹn ó lè fì sọ́dọ̀ olóṣèlú kan ju tẹ̀yàn kan lọ. Àwọn kan láwọn fẹ́ gbà. So kò ní kò tí ò ní lè ṣeé ṣe ni gbogbo nǹkan tó fẹ́ ṣe kò ní lè ṣeé ṣe. The only thing tó lè fi solve problem tó wà Nàìjíríà ni pé ìsìnkà kan pé Nàìjíríà ọ̀ kọ́ dá state police lẹ̀. Tó bá ti dá state police lẹ̀, tọ́mùsá dúró, tí Yorùbá dúró láyè tiwọn, tí Ìgbò dúró láyè tiwọn, ẹ̀rọ kò ní lè sáré jẹ. Wọ́n lè mọ bá ṣe fẹ́ lé àwọn pípì kúrò lù ú. Òdodo ọ̀rọ̀ ni. Inú igbó tó inú òkè inú igbó yẹn, ṣèbí gbọ́rọ̀ làwọn kọ ẹ̀ gọ́ọ̀mẹ̀ntì pè ń gbà kan, ṣèbí gbọ́rọ̀ náà pè bẹ̀ yẹn. So kí ni àwọn Fúlàní wá ń bẹ̀? Ìbára àwọn Fúlàní dẹni tó ń kọ́lé síbẹ̀. Ìbára tó ń bàbá nínú igbó yẹn, igbó tó pè ní igbó ẹ̀wọ̀ téèyàn kan ò gbọdọ̀ wọ̀ bẹ̀. Ṣé àwọn Fúlàní ò ṣe yàn ni tó lọ ń kọ́lé síbẹ̀, tó lọ bẹ́bẹ̀, tí ó bá ṣe pé ó ní nǹkan kan tó wà ń bẹ̀ tí wọ́n hide tó fẹ́ ká mọ̀? Ó ní nǹkan tó ń ṣẹlẹ̀ nínú igbó yẹn tí wọ́n hide tí wọ́n fẹ́ ká mọ̀. So irú ìtòṣe irú àwọn ọmọ tó kó ń sìn, àdúrà ni a máa fi ràn wọ́n lọ́wọ́ pé kọ́ náà tú wọn sílẹ̀ láyé àtàláfíà. Bàtà bá dúró létí gọ́ọ̀mẹ̀ntì ìrèpá fún yín o. Òkè Sunday Igboho dìde, ó lóun fẹ́ wọ gbó lọ kiri kan, wọ́n ṣe kí ni wọ́n ẹ̀ gọ́ọ̀mẹ̀ntì kígbe ìséde káwọn èèyàn má jáde torí pé kí Sunday Igboho má bàa wọ bẹ̀. Náà wọ́n ti ṣèyẹn tó ń sìn, ta ló fẹ́ wọ bẹ̀ lọ báyìí sìn? Wọ́n ní Sunday pé wọ́n máa dé láyé àtàláfíà, kíní kan kìnìkan kan ìbọn lọ́mọ́kànbalẹ̀. Sunday ti lọ báyìí sìn, àti wà Monday. So the only thing tó lè yọ àwọn ọmọ yẹn kúrò bí tó wà yẹn, òun làwọn aráàlú. Tó bá dìde fún protest, tó bá lọ block government office, everybody ò ráyè lọ. So wọ́n wá nǹkan ṣe sí i. Bọ̀ lọ́wọ́ yìí, ẹ má yà pa ọ̀tọ̀ wa jẹ, kò sí kankan táwọn sí kò sí security kan tó fẹ́ dìde tí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ gbà láyè kó ṣiṣẹ́ yẹn o, because tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ ṣiṣẹ́ yẹn, wọ́n mọ̀ pé a ní àwọn security tó totally tó strong tó lè ṣe. A ní sójà, a ní ọlọ́pàá, a ní àwọn intelligent security tó wà tó lè ṣiṣẹ́ yẹn tí gọ́ọ̀mẹ̀ntì gan mọ̀. Tí gọ́ọ̀mẹ̀ntì bá declare lẹ́nu pé ókè, àwọn ọmọ yẹn òun fẹ́ rí wọn ní ọ̀la, wọ́n á mú wọn jáde níbi tó wà yẹn. Gbọ̀ngbà tí gọ́ọ̀mẹ̀ntì ò ti declare pé àwọn ọmọ yẹn fẹ́ gọ́ọ̀mẹ̀ntì, ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì náà wà ń bẹ̀. Ṣé ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lùi, ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì wà ń bẹ̀, because àbáṣe àbíta ló sọ ń gbà yẹn náà pé nǹkan kan bá ṣẹlẹ̀ nílùú, within 24 hours tó bá rí solution sí, ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì wà ń bẹ̀. Definitely ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì wà ń bẹ̀. Ó ti lọ bí oṣù 1, ó ti lọ bí oṣù 1, ó ti ń go to 2 months báyìí sìn. Tó bá dé tètè múra, àfàìmọ̀ kó má jẹ́ wípé àwọn ọmọ yẹn ṣì máa tún di August síbẹ̀ yẹn. Àfàìmọ̀ kó má di August síbẹ̀ yẹn. So the only thing tó lè ṣe ni wípé ìsídà káwọn òbí ọmọ yẹn, káwọn òbí àwọn ọmọ tó wà ń bẹ̀ yẹn, káwọn family àwọn tó wà ń bẹ̀ kọ́ jáde fún protest, káwọn aráàlú wá support wọn. Ó tọ́. But àtijọ́ ìgan àti ẹ̀gbọ́n wọn àti àwọn family àwọn ọmọ tí ó wà ń bẹ̀, àgbóhùn family wọn, because tó bá jáde fún protest, tó lọ block government office, àwọn èèyàn máa jáde support wọn, because àwọn èèyàn ready láti jáde, but wọ́n wá ní tó fẹ́ gbá front. Àwọn èèyàn ready láti jáde fún campaign, wọ́n ready láti jáde fún protest, but wọ́n wá ní tó fẹ́ gbá front. Táwọn ló fẹ́ gbá front? Nígbà tí ọmọ tèmi ò síbẹ̀, táwa ní kí wọ́n gbá front. Ọmọ tí yóò síbẹ̀, àní wọ́n ní kí wọ́n gbá front. Ṣé gọ́ọ̀mẹ̀ntì ò ní bẹ̀rẹ̀ pé kí ni tiẹ̀? But àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí, tó bá dìde, báwọn èèyàn bá support wọn, ó yá kọ́ wá sọ pé àwọn ẹgbẹ́ bàbá wá ṣùtà àwọn ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí. Nígbà tí gbogbo wọn náà dákẹ́, everybody dákẹ́. So Nàìjíríà yìí àti ìgbọ́ Nìyẹn sà. Kí lọ́ọ́ màmá.
Ẹ ṣeun gan.
Kalẹ̀ mọ́mà.
Ẹ ṣeun Jagun, ẹ ṣeun.
Yes sir.
Tó mo rò pé bó jẹ́ ọ̀rọ̀ kan tàbí méjì à ń rí mú tá a dẹ̀ ń rí dìmú nínú gbogbo àwọn nǹkan tí a ti ń sọ. Bó ṣe rí náà nìyẹn, bó ṣe rí gangan òun náà nìyẹn. Ṣe pé oníkálukú náà ló jẹ́ pé ojú ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà fi ń wò. Ọ̀rọ̀ àwọn ọlọ́pàá tá a sọ ní Èkó àti tògùn, bá a ṣe rí gbọ́ tá a dẹ̀ rí gbámú àti nǹkan tí wọ́n sọ náà nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ yẹn dẹ̀ sọ pé iṣẹ́ tí wọ́n ń ṣe, wọ́n ní kódà wọ́n ní iṣẹ́ takuntakun, wọ́n ní iṣẹ́ takuntakun ni. Ẹ̀já tẹ̀wájú. Hello.
Kó ètò.
Ah, Sàmájàre, ẹ káàbọ̀ sórí ètò.
Yes sir. Ṣé network mi clear dáadáa lọ́dọ̀ yín? Ṣé ń gbọ́ mi dáadáa?
Ó clear dáadáa, à ń gbọ́ yín dáadáa.
Ok. Ẹ kú ètò, ẹ kú àtàrò. Mo fàsìkò yìí kí lọ́lí màmá o pé Ọlọ́run bá wa tẹ́ màmá sáfẹ́fẹ́ rẹ o.
Àmín.
Wọ́n kú àṣẹ̀yìndé màmá o, Ọlọ́run á dúró tì wọ́n o.
Àmín, àmín.
Ọdún á jìnnà síra o.
Àmín, àmín.
Mo kí ẹ̀yin náà, Alájí o. Mo kí Alájí pé iná ẹ kú iṣẹ́ takuntakun o. Ẹ bá mi káwọn sàbí àgbóhùn wọn lé nù.
Wọ́n lọ bí kan ni.
Ẹ quick one lórí ètò tẹ́ mú wá ní alẹ́ yìí. Ṣe rí kọ́lọ́n kó ṣàánú wa ní orílẹ̀-èdè tá a wà yìí ni pẹ̀lú insecurity tó ń bá wa fínra yìí, tí ẹ̀mí ò jọ àwọn tó ń darí wa, ẹ̀mí ò jọ wọ́n lójú, ẹ̀mí àwọn tó ń ṣèjọba lé lórí kò jọ wọ́n lójú. Ṣe wá rí ti Olóyè Sunday Igboho àti Gani Adams? Èmi ò mọ ọjọ́ àti ọdún àti ìgbà tí ọ̀tẹ̀ máa kẹ́sẹ̀ lẹ̀ kó nù ran Yorùbá. Torí in fact, ṣe rí ẹni tó wọnú igbó káàkiri káyìn, Alájì, kì í ṣe iṣẹ́ kékeré ni kéèyàn wọnú igbó tó dí, igbó kìjìkìjì. Kì í ṣe igbó ẹ̀yìnkùlé tá a fi ń gbin ọ̀gẹ̀dẹ̀, gbin pákí o. Igbó gidi tó jẹ́ pé oríṣiríṣi ẹranko burúkú ló wà ńbẹ̀, àtàwọn Fúlàní burúkú tí wọ́n ní ìbọn àti oríṣiríṣi ohun olóró tó ń fi ń ṣọṣẹ́ yìí. Àwọn tí wọ́n wọnú igbó yẹn, wọn lẹ́mìí méjì, ẹ̀mí kan bíi tiwa náà ló wà lára tiwọn. Ẹ jọ, láti ìgbà tí Gani Adams ti wà ń bẹ̀ yẹn, tí wọ́n ti fi joyè tó ń fi jẹ yẹn, ẹ tọ́ka sí nǹkan ẹyọ kan tí Gani Adams gbé ṣe ilẹ̀ Yorùbá tó jẹ́ nǹkan rere kan tí ọmọ Yorùbá jàǹfààní ẹ̀. Ṣé àwọn tó mọ Ààrẹ Ọ̀nà Kakanfò ní oyè tó lágbára púpọ̀ mà ní nílẹ̀ Yorùbá, lágbára màná fi ń jẹ ìyẹn láyé ọjọ́ òun. Ayé ti darí nǹkan míì láyé òde òní, ẹ tó bá lọ́wọ́ ní ṣéǹjì lápò lọ́dẹ̀ fi ń joyè sí. Kí ni nǹkan ẹyọ kan báyìí tí Gani Adams lè sọ pé òun ṣe fún ilẹ̀ Yorùbá látìgbà tó ti jẹ oyè tó jẹ yẹn? Kò sí lọ́dọ̀ tèmi, mi ò rí. Ok, ẹ àwa rí ẹni tí ó fi ara ẹ̀ lẹ̀ tó jẹ́ wípé gbogbo pípa pípa yìí kò bá lára mu, ó dẹ̀ ṣe kí ni, ó fi ara ẹ̀ lẹ̀ láti wọnú igbó tọ̀ àwọn ẹni búburú yìí lọ, láti gbógun ìjà tiwọn, láti dẹ́kun gbogbo wọn ṣe ń pa àwọn èèyàn. Instead kẹ́yìn dẹ̀ support irú èèyàn bẹ́ẹ̀, ìṣẹ̀lẹ̀ tó ń gbógun tì, ìṣẹ̀lẹ̀ tó ń bó èbú. Ẹ jọ, ṣé irú àkókò tá a wà yìí, ṣé nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ nìyẹn láàárín àwọn méjèèjì? Ṣé nǹkan tó yẹ kó wáyé nìyẹn? Ìwọ tó jẹ́ Gani Adams rẹ, o ò ṣojú ìṣe ẹ bó yẹ kó ṣe. Ẹni tó dẹ̀ yẹ tí ó dẹ̀ ṣe láti mú problem àwọn tí wọ́n ń pa láti solve, at least níwọ̀n bàbá gbára ẹ̀ bá ṣe mọ́, ńṣe ló tún fẹnu ṣáàtàrú èèyàn bẹ́ẹ̀. Aláàjì, ṣe mọ̀ pé àwọn tí Sunday Igboho kó wọnú igbó, ṣe mọ̀ pé ọta àbọ̀n ba ìkànnù wọn? Bóyá ní kò ju ẹyọ kan gan lọ pàpà gẹ́gẹ́ bí rìpọ́tì tá a gbọ́.
Ó bá àwọn kan ní kò ń jẹ́ ṣe yẹ kàn.
Ẹ̀hẹ́n. Tó ṣe stage manage nìyẹn? Ṣé script nìyẹn? Ṣé wọ́n act nìyẹn àbí reality? Tí Gani Adams pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wá ẹ̀ tó wá ń fẹnu ṣáàtàrú èèyàn bẹ́ẹ̀, tó ń sọ wípé ló ń pa kíní kan, ló ṣe kíní kan, kí ló dé táwọn ò ṣe tiwọn náà kárí?
Ọ̀gá nìyá múdà náà tí gbogbo wa wà nù yàrá wa nísìnyí tá à ń sọ̀rọ̀, kò sẹ́ni tó wọnú gbó. Gani Adé, Sunday Igboho, òun ló wọnú gbó tó ṣe àgbàgbà tó wọnú gbó yìí. Instead ká dẹ̀ support ẹ̀, níṣẹ́ la tó fẹnu ṣáta. Kí ló ń ṣẹlẹ̀ sí ìran Yorùbá tá à ń ṣe báyìí? Ẹ́ tó bá tiẹ̀ gboríyìn, ó deserve ẹ̀, torí pé ó fẹ̀mí ẹ̀ lélẹ̀ ni, ó fẹ̀mí ẹ̀ lẹ̀ ni, because anything ṣe mọ̀ pé oògùn kan ṣe nǹkan tí wọ́n gbọ́kànlé náà lọ títí. Tó bá dé stage kan, tewé bá sunko, tọ́ta bọ́n bá mọ̀ òun náà tẹ́mi ẹ̀ bọ́ sí ńkọ́. Kí ló dé tá kì í support ara wa láti gbé nǹkan tó dà sí iná, tó jẹ́ pé níṣẹ́ la máa ń wá ìṣubú ara wa ní ìlú Yorùbá yìí? Mi ò mọ ẹ̀yà mi ò bọ̀tẹ̀ ẹ̀yà tèmi fọ́ọ̀lù sí ìtọ́jẹ́ Yorùbá yìí, èmi ò mọ reason tí ọ̀rọ̀ bí ọ̀tẹ̀ bí ọ̀tẹ̀. Ṣé ẹ mọ̀ pé nǹkan tó pa Ààrẹ Ọ̀nà Kakanfò Ìlọrin nìyẹn, tó yẹ pé Fúlàní fi borí ẹ̀ dọ́là, ìyẹn Àfọ̀njá yìí, tó jẹ́ pé Fúlàní fi borí ẹ̀ dọ́là tí wọ́n fi gbàjọba mọ́ lọ́wọ́, òun náà ló tún ṣẹlẹ̀ yìí. Ẹjọ́ Gani Adams dẹ̀kọ́, ẹjọ́ wọn kọ́. Tí ìbá ṣe wí pé ìjọba ta ní lórílẹ̀‐èdè yìí tó jẹ́ pé a ti gbé agbára lé wọn lọ́wọ́, wọn ní gbogbo agbára fún lórí gbogbo machinery ta ní, a ní air force, a ní navy, a ní sójà ọmọ ogun orí ilẹ̀. Kò sí ìkankan nínú wọn tí wọ́n fún ní freedom, tó fún ní agbára wípé kí wọ́n jàjà yẹn bíi war. Torí sójà a ò dálẹ̀ láti máa ṣiṣẹ́ ọlọ́pàá, ọlọ́pàá ló ń ṣiṣẹ́ yọ̀bọ̀kẹ́ yọ̀bọ̀kẹ́, ká pẹ̀tù sí nǹkan, ká ṣe kíní kan. Ogun jíjà la dá three arm of government sílẹ̀ sí. Tó bá yẹ pé federal government free wọn kọ́ declare as war, mo sọ fún yín pé a ò ní gbọ́ nǹkan tó ń jẹ́ terrorism, Boko Haram, whatever mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí bí bá ṣe ń sọ yìí. Ṣùgbọ́n ìjọba fúnra wọn ni wọ́n fọwọ́ ara wọn para tó ń ṣèjọba lé lórí, because wọ́n mọ̀ pa ẹ̀. Ẹ mọye tí wọ́n make lórí tí ìlú ò bá fara rọ, tí ò bá sí security. Ẹ mọye tí ìjọba ń budget sí ministry tó mójútó rú nǹkan bẹ́ẹ̀, tó jẹ́ pé ibi ìdàrú, ibi kí nǹkan bàjẹ́ làwọn ti ń jẹ tó ti ń dolówó pẹ̀lẹ́ bí wọn. Tí ìlú bá fara rọ, wọn ò lè rówó jì. Tí ìlú bá fara rọ, tó ń bá ya bílíọ̀nù tírílíọ̀nù síbì kan, ẹ rò pé gbogbo ẹ̀ náà ń ná sí pé kí wọ́n fi ra nǹkan ọjà pé kí ìlú lè wà òkè nírọ̀. Àdúrà tí wọ́n ní pé kí nǹkan máa dàrú, káwọn máa yọ̀ ẹ̀kẹ́, káwọn máa sanra, káwọn máa rí owó ná pẹ̀lẹ́ bíi tiwọn. So ìjọba gangan the problem ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn ni wọn ò ṣojúṣe wọn, àwọn ni wọ́n fail woefully láti protect life and property àwọn tó ń ṣèjọba lé lórí. Tó bá yẹ pé ìjọba dìde on their feet tí wọ́n ṣe ìjọba ni, irú Gani Adams yìí, wọn ní máa misbehave wọ́n ṣe misbehave yìí. Ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ààrí kókó nǹkan tó ṣe látìgbà tó ti jẹ́. Ẹni tí ò jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, òun ló ń ṣàì gbangba tó ń wọnú gbó lọ láti dẹ́kun bó ṣe ń pa àwọn èèyàn. Ó dẹ̀ tí wọ́n á fẹnu tàbùkù ẹ̀, ó ń fẹnu ṣáká ẹ̀. Ó burú jù o, ó burú jù. Ó yẹ ká pe àrò àti ọ̀dọ̀fin inú wa, ká bára wa sọ èyí tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Tábàárẹ̀ ni tó ń ṣe nǹkan tó dáa, ẹ jẹ́ ká gbárùkù tí kẹ́ni ẹ ṣàṣeyọrí bẹ́ẹ̀. Kò bá gbóríyìn, ó deserve ẹ̀, ó deserve ẹ̀ láti gbóríyìn torí pé ó fẹ̀mí ẹ̀ lélẹ̀ ni. Tí Ogun State àti Lagos State teamwork tí wọ́n ṣe, that's a welcome development. To my own opinion o, gẹ́gẹ́ bí opinion tèmi o, welcome development ni, because àwọn méjèèjì wọ́n aim àti achieve common goal. Kí dẹ̀ ní common goal yẹn ni wípé láti protect life and property of the citizen. Ìdí tá a fi dá ọlọ́pàá lẹ̀ náà nìyẹn. Wọn ò fún aráàlú ní àǹfààní àti gbébọn. Àwọn ọlọ́pàá tó fi dálẹ̀ náà ni wọ́n fún lágbára àti gbébọn. So ojúṣe wọn ni. So tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń ṣe, tí wọ́n jọ ń ṣe teamwork, tí wọ́n jọ ń fọwọ́, tí wọ́n sọ pé state mi ò dé bí, state mi ò dé bí, gbogbo orúkọ báyìí, ó possible kó jẹ́ pé kí wọ́n ti kápá ẹ̀ níwọ̀nba at least. So èmi encourage wọn pé kí wọ́n tẹ̀síwájú nínú iṣẹ́ dáadáa tó ń ṣe, torí tí wọ́n bá ṣe dáadáa, á sọ. Dẹ́ ṣe tó kù díẹ̀ káàtó náà, á sọ. Kò gbọ́dọ̀ máa jẹ́ gbogbo àlọ́ máa condemn, condemn, condemn. Tá a bá ti rí ìtò tí wọ́n ṣe tó dáa, ẹ jẹ́ ká gbóríyìn fún wọn.
Àbá sọ bá a ṣe máa ń sọ náà nìyẹn.
So iṣẹ́ gidi ni wọ́n ṣe, so they should keep it up. So Ọlọ́run á wà pẹ̀lú everybody, Ọlọ́run á dúró tì wọ́n.
Àmín, àmín.
So ẹjọ́ kí Gani Adams lọ sọ agbẹjẹmọ́wọ́, kó ṣọ́ ara ẹ̀ gidigidi gan, kó fi Sunday Olóore Ìgbòho lẹ̀, kó fi lẹ̀, kó fi lọ́rùn lẹ̀, kó ṣiṣẹ́. Tó bá ṣe láṣẹ yege, tó bá gboríyìn, ó deserve láti gboríyìn. Tó bó ṣe jẹ́ nìyẹn, Aláàjì o.
Opinion tèmi nìyẹn o.
Ẹ ṣé gan ni. Ẹ ṣeun.
Ẹ máa bí tó bọ̀.
Sàmọ́jà. Ẹ ṣeun. Tó ẹ jẹ́ á dá dúró ní apá bí náà lábala àkọ́kọ́. Ẹ jẹ́ ká dá dúró náà báyìí lábala àkọ́kọ́. Nígbà bá délé abala kejì, á tún pàdé lórí ìlà. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́.
H Q H Q H Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.